Mi mọ bí tí ọmọ yìí kàn bá mi di gbogbo kìíní yẹn jẹ́ sọ. Bọ̀dá Bóyè. Ibi tẹ́ mọ́wọ́ lọ yẹn, mi understand me.
Kí ló wà níbẹ̀ láti understand?
Ló jájà lẹ́ni kí n fún yín.
Ẹ mo dẹ̀ rí nǹkan tí mo feel pé ó wù mí, so what's there to understand?
Ìyàwó Ọ̀túnba ni mí.
My dad.
Yeah, my husband.
Nǹkan bàbá èèyàn, nǹkan èèyàn náà ni.
But Yorùbá ni yín náà. Ẹ Yorùbá náà ló sọ pé oko kì í jẹ́ ti bàbá àti ọmọ kó má ní àlà.
Ẹ fàlà ń lẹ̀.
A ní kẹ́ ẹ gba chájà sẹ́.
Let the charger go.
Ibo lọ́wọ́ yín? Ẹ jọ̀ọ́, ta ló wà lẹ́yìn? Yes.
Are you okay?
Putting on the Ritz.
Ọmọ ọdún gan.
Ẹ̀yin gan ò dẹrùn, chief. Ẹ wo, anytime ẹ pè mí, I'm available.
Wow. Ẹ kì í sáré lọ bedroom, kì í sáré shower.
All right, no problem.
No problem.
Okay, chief. Chief, ẹ má pẹ́ náà.
What are you telling me?
Sorry, ma. I'm sorry. No.
Idiot.
I can't say you can love her. She's so fine, she's so rich, she's a diva. Slay mama, mama. She no dey take nonsense from whoever. She's so fine, she correct oh. She no send, no forget oh. She got grace for head oh. Now she dey bust my head oh. Pepe, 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 pepe. Oh yeah, pepe, pepe.
Teniola, oh, pepe, pepe. Teniola, oh, pepe, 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 pepe. Teniola, oh, pepe, pepe. Teniola, oh, pepe, pepe. Látàyébáyé ni mo ti ń sọ ọ́. Kí la mú ayé kò sí kankan. Don't take this personal. Teniola. Ọ̀tá fà sókè torí lè borí kò mọ̀ pé ìyàgò dùn máa ń jò ní lọ́wọ́. Kí lẹ mú wáyé kò sí nǹkan kan. Teniola, oh, peperempe. Teniola, oh, pepe, pepe, peperempe. Teniola, oh, peperempe. Teniola, oh, peperempe. Baby, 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 I will love you like no other. And I will hold you.
Tife, darling, be a good girl at school, okay? You know mommy loves you, right?
I love mommy too.
Oh.
I love you most, baby. You know.
Baby, I got ya. Everything just for you.
Okay, Daddy. Bye, Mommy.
Bye, my love.
All right, baby.
Bye, my love. Sweetheart.
Yeah, baby.
Enjoy your day.
I won't let you go. I won't let you go. I won't let you
Teniola, oh, peperempe. Teniola, oh, pepe, pepe, peperempe. Teniola, oh.
Hello. Good morning. Well done. Good morning. File tí mo fún ẹ lánàá, where is it? Mo gbàgbé láti gbà lọ́wọ́ ẹ̀.
Oh, yes, that's true. I forgot. I totally, oh, escaped mind me. It's in my office. Oh, in office, man. So I'll get it across to you.
Okay, get it to me.
And least I forgot, my please. Ọ̀gá ní pé meeting máa wà during lunch. All right, so kẹ́ má gbàgbé.
Meeting.
Yes.
Ṣé ìpín àti ní problem báyìí? Well, we'll find out then. Just get me the file.
Ya. Everything just for ya. Money cars lover. Everything of Vasquez. Won't let you go. I won't let you go. Oh, I won't let
Morning, sir.
Kẹ́misọ́lá, báwo ni?
I'm very well, thank you. Okay. Actually, mo kàn need signature yín lórí file yìí ni, sir.
Ok, jẹ́ n wò. Iṣẹ́ ta lọ nílé?
Kí ló dé tẹ́ wá look too serious láàárọ̀ yìí? Eh? Ẹ tí ẹ lè hug me at least.
Ọ̀gẹ̀ báwo? Doing office hours? Ó Kẹ́misọ́lá, kóra ẹ lọ́jọ́.
Ní kí nìyẹn? Is it not in this very office ní relationship wa ti bẹ̀rẹ̀? Eh? Àbí ṣé kí n ṣe doing office hours náà ní tẹ́ pé ṣe láàrin bẹ̀rẹ̀ sí gbọ̀n báyìí?
Kẹ́misọ́lá. Ọmọ ọ̀tá ni ẹ̀. Ọmọ Ọlọ́run, mo ti miss ẹ gan-an. Seriously. In fact, tí wọ́n ń ṣiṣẹ́ ń gbà mí, picture ẹ̀kọ́ máa zoom wá síwájú mi. Àkọsílẹ̀ wọn kò rí. Ah! Mo ló ń dún báyìí. Good day, ladies.
Yes, sir.
Please have your seats.
Thank you, sir.
Mi ò ní fẹ́ fi àkókò yín ṣòfò rárá torí pé mo mọ̀ pé lunch period la wà yìí. Mo dẹ̀ mọ̀ pé gbogbo yín náà lè ń fi oúnjẹ ṣeré ẹ̀ láìpẹ́. So definitely mi náà ń fún oúnjẹ, so definitely our lunch period is very important. Ṣé rí èmi àti àwọn team mi, I mean the management team, a ti wò round, a ti wo gbogbo àwọn staffs, gbogbo output and productivity yín, bẹ̀ ṣe ń ṣiṣẹ́, bí gbogbo ẹ ṣe ń lọ ní company. A dẹ̀ rí pé ó yẹ ká reward àwọn tó ń ṣe déédéé. But ẹ má get me wrong, kò ń ṣe pé a ní dé ọ̀dọ̀ everybody o, but then a máa máa ṣe ní one after the other. Ṣọ́rọ̀ mi yé yín? So we have decided to promote some of our staffs to the next level, to the next position. Nǹkan tí mo rí mò ń sọ nìyẹn. And we're going to be promoting two staffs to the post of the accountant and manager, respectively. The two staffs that will be moving to the next level are Mrs. Kalejai. She will be taking up the position for the company accountant. But at the moment, she's on sabbatical now, but wọ́n jẹ́ kó yé mi pé she'll be back in 2 weeks' time. So the second position, the position of the manager, will be going to Mrs. Teniola Williams.
Oh my God. Oh my God. I'm so surprised. Oh my God. Ah. Oh my God, I'm so surprised. Thank you so much, sir. Everybody, ẹ ṣé gan. I promise you, sir, I won't disappoint you.
Ẹ̀yin náà ti rí i pé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ rí èrè ẹ̀, èrè akíkanjú àtẹni tó ṣiṣẹ́ déédéé lè rí. So mo rọ gbogbo yín náà ká túbọ̀ tẹpá mọ́ṣẹ́ wa, kí gbogbo wa náà ká lè máa rí irú reward báyìí. Ṣọ́rọ̀ mi yé yín? Without saying much or taking much of your time, ẹ jẹ́ ká lọ fún lunch.
Honestly, you really surprised me. In fact, ẹ jọ mí lójú. Kí ni mo ti ẹ̀ ń lo ẹ fún gan-an? Ó jọ mí lójú. How could you? How could you? For crying out loud. Ìyẹn tó jẹ́ pé ìyàwó lé ni. Ìyẹn bleached ape yẹn. Sírù mi. Ẹ tó jẹ́ pé ó ti tán. Eh? What exactly do you see in her tí kò sí nínú mi? Why does she deserve that post? Why do you make her manager over me?
Kemisola, please stand up from my table and sit down. This is an office.
Oh, really?
Yes. Please sit down.
Office indeed.
Now listen to me. Ọ̀rọ̀ iṣẹ́ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ọ̀rọ̀ èmi àti ẹ, jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Kò papọ̀ rárá rárá, kò tiẹ̀ síbi tán ti jọra wọn rárá rárá. Ṣé wàá rọ́mọ ta fún ní mánéjà yẹn? Ó deserve ẹ̀ ni, ó ṣiṣẹ́ dé bẹ́ẹ̀. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó di dandan kó gba reward ẹ̀. Ìwọ ni kò tún ara ẹ ṣe, kó make sure pé o measure up, kó ṣiṣẹ́ kí wọn náà lè earn irú position tọmọ yẹn earn. After all, mi ò promise any promotion now. Yes, I never did. Kemisola, please leave my office.
Are you walking me out of your office?
Yes.
After all we've shared, Jide, is this how you're going to pay me back?
How dare you address me by my first name? Ó kọjọ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí ni o. Luck tó ní nìyẹn. If not, mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ, màá dẹ̀ tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Kemisola, leave my office right now. Leave my office!
Hi, darling.
Kẹ́misọ́lá, àánú ẹ̀ máa ṣe mí gan-an. Ẹlẹ́tẹ̀, àmọ́ ṣá, èmi jẹ́ ń rọ́lá. Mo trust ara mi. Èèyàn kan á máa gbomi mọ́lẹ̀, á máa strafe mi wherever, whenever. Èrè àwa dé tán, àwa náà fẹ́ gbé fẹ́ lómi. Please, ibo ló ti ń ṣe yẹn? Like, kò tẹ̀lé work ní company yìí, kò ní jọ gba gbogbo wa.
Ọ̀rẹ́ mi, ìwọ má worry ní tiẹ̀, kí ló ṣe tó ń dààmú ara ẹ̀? Ó ṣàmù pé àwọn Yorùbá máa ń sọ wípé orúkọ tó bá máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Ṣórí, by the time I'm done with her, ó máa gbóòórùn rẹ̀ ju perfume lọ.
I trust you.
Kí ló expect?
Yes. Is this your office? Why are you not in your office? Why are you people here? Kemisola, I'm speaking to you. Why aren't you in your office? Ẹ wo, gbogbo nonsense that is stop now. Àsìkò tí èmi Tẹ́níọlá jẹ́ manager company, this is a new era, okay? Because I will not tolerate gbogbo nonsense kẹ́ máa gossip and idle about you. I will not tolerate any form of misconduct. Hmm?
Ní kí ni? Ó ga o, ẹ pẹ̀lẹ́, madam manager, manager my foot, can you imagine? Ìwọ, o fi ìpò lè máa sọ̀rọ̀ sí mi àbí? Àwo kò sí ọ̀rọ̀ mi lẹ́nu ẹ at all. O ò tiẹ̀ lè ever sọ̀rọ̀ sí mi ni because èmi àti ẹ àsí ní sàwáwù nínú ọ́fíìsì, ṣó yé ẹ bẹ́ẹ̀ yẹn? And you better know those who you are superior to in this office. Okay? Because I, Kemisola, I'm definitely not one of them. Ṣó ti yẹn sìn? Tó bá dẹ̀ wù ẹ́, o lè bá ọ̀gá, o lè máa tẹ̀lé wọn káàkiri, kẹjọ máa gbéra yín kiri láti sìn títí di next year. That doesn't change anything. And that doesn't mean you will be my superior in this office. Never will that happen. Ṣó ti gbọ́?
Look at this trash. Accusing me of sleeping with the MD. Oh my God. Well, o lè sọ bẹ́ẹ̀, o máa rò bẹ́ẹ̀ 'cause nǹkan tó lè ṣe náà ni, nǹkan tó ń ṣe ni. O lè wá jèrè bọ̀ ń bẹ̀. Too bad for you. Look here, darling. Talk is cheap. Anybody can talk. But ṣorí, èmi máa jẹ́ kó mọ̀ wípé ẹni tó jù ní lọ báyìí, ó lè jù nínú. Nonsense. Go back to your office now.
Really? Ah, can you imagine? Wọ́n máa worry, ṣáà máa wò ó tì. Ṣáà fi èmi àti ẹ̀ sílẹ̀. Ṣórí, mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ nínú ọ́fíìsì yìí ni. By the time tí bá dẹ̀ máa ṣe tán pẹ̀lú ẹ̀, ọ́fíìsì kò ní gbèmí àti ẹ̀. In fact, ó máa fi company yìí lẹ̀ fún mi lọ ni.
She has to leave.
Ó máa gbàgbé orúkọ rẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Nǹkan tí idiot ọmọ Kẹ́misọ́lá yẹn sọ fún mi nìyẹn o. Imagine kó máa accuse mi pé mo fẹ́ MD. Àmọ́ èmi sọ fún wípé ó stupid ni 'cause kò ń ṣe everybody ló máa jẹ́ cheap prostitute bíi tiẹ̀.
Ẹ̀ẹ́n, ó sọ gbogbo yẹn fún. Very good. Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀. Ah, ọ̀rẹ́ mi, ààrẹ ò balẹ̀ tó yẹ rárá rárá.
Ara mi ò balẹ̀ o, ìwọ náà mọ̀ now. If no be say torí pé ọ́fíìsì ló jẹ́ lọ́jọ́ yẹn, that's why I let that one slide. Wo ká níta ni, màá ti train ẹ̀, ṣó lóun lẹ́kọ̀ọ́ ni.
Madam trainer, ẹ ṣáà rọra, ṣó mọ pé ó ti di manager báyìí? Ipò ẹlẹgẹ́ ló wà, tó kó rọra máa tẹ̀ díẹ̀díẹ̀ jọ.
That's the main reason why I let that one go the other day. Àti pé èmi ti mọ bí tèmi ti máa mú.
Kí ló ti fẹ́ ṣe fún?
First thing Monday morning, sack letter ló máa jí.
Ha! Tẹ́ni. Ah, ó brutal gan o. Ah ah. Tá a bá ń sunkún, ó yẹ ká máa ríran. Ah ah. Ó fẹ́ gbàjẹ́ lẹ́nu ọmọ yẹn nìyẹn náà finally. Okay, ọ̀rẹ́, mo mọ̀ pé òun bínú. But ṣé o ṣe lè fún ní query tàbí suspension without pay?
Àbó ti rí query ni. Wo, mo ti sack ẹ̀, kò kàn tí mọ̀ ni.
Really? Ẹ ṣáà rọra. Ọ̀gá iṣẹ́. Anyway, ọmọ mi ń kọ́? Tífẹ́, big mommy is around. Where are you?
Pẹ̀lẹ́ tí o ti dé láti school.
Ṣáà máa.
Jídé, Jídé, ṣé ìwọ ló fún Tẹ́niọlá ní permission láti kọ irú lẹ́tà yìí fún mi?
Kí ló mean? What letter?
What letter? Ṣé èmi ló ń bi? No, because me understand. Kò possible kí Tẹ́niọlá kó fún mi ní sack letter without your authorization.
Báwo ni màá ṣe sọ pé kò sack ẹ̀? Ẹni táwọn sọ̀rọ̀ yìí, ó kàn gbé fáìlì yẹn wá síwájú mi ni pé òun fẹ́ let go àwọn kan tí ó jẹ́ kí company move dáadáa, pé gbogbo act of misconduct, àwọn ìwà burúkú tí ó yẹ kó máa rí lọ́wọ́ staffs wọ́n ń wù, tí ó jẹ́ kí company move forward. Kí ni kí wọ́n ṣe sí? Ṣé kí n sọ pé mi ní sign ẹ ni? In fact, mi ò mọ̀ pé ìwọ ni.
O ò lè mọ̀. Báwo lè ṣe fẹ́ mọ̀ pé mi ni? Eh? Anyway, ìyẹn ò kàn mí rárá. That is none of my business. In fact, mi ò tiẹ̀ wá interested. Sorry, I'm not going anywhere. Ó better kó tètè lọ sọ fún Tẹ́ni pé kò possible.
Kẹ́misọ́lá, but you're a learned person. Báwo lèèyàn ṣe máa gbé nǹkan wá síwájú mi lẹ́yìn tí mo ti kọ́wọ́ bọ̀ tán, kí wọ́n tún padà lọ sọ pé ẹ pẹ́pẹ́ sí o, ẹ mi ò sign ẹ? Irú ojú òun ló fẹ́ kó fi máa wò mí?
Ah, I don't understand. No, Jídé, ọ̀rọ̀ ò fẹ́ yé mi mọ́. So ó mean pé Tẹ́ni máa sack mi gbé nínú ọ́fíìsì tí ó dẹ̀ wá ń bẹ̀?
Hey, calm down, you're shouting. Ah, ṣé wo rò pé inú mi dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ni? I am not happy about it. Bó ti ṣẹlẹ̀ nìyẹn. Ìwọ ni máa sọ pé bóyá kò try láti lọ bá kó bá sọ̀rọ̀, bóyá ó lè change mind ẹ̀. Maybe she would rehire you or something.
Just listen to yourself. Èmi, Kẹ́misọ́lá, kí n lọ bẹ̀ Tẹ́ni? Ah, kò possible.
Kẹ́misọ́lá, at this point, kò sí nǹkan tí mo lè ṣe sí o. Seriously, there is nothing I can do about it. Seriously, that's the only option you have. There is no other way out.
Mr. Man, I'm not going anywhere, okay?
I can't say you can love her. She's so fine, she's so rich, she's a diva. Slay mama, mama. She no dey take nonsense from whoever. She's so fine, she correct. She no send, no forget. She got grace for her.
Yanjú. Baby.
From the first time that I set my eyes on you, baby, I was stuck on you. I'm on me, I cut for you. Make my body call for you, all for you. Went back inside my dream to search for you. Looking like a dream come true, 'cause you make my dream come true. Baby, I will stand by you, with you.
I can't say you can love her. She's so fine, she's so rich, she's a diva. Slay mama, mama. She no dey take nonsense from whoever.
Rẹ̀mílẹ́kún.
Hello, hello, hello. Yanjú.
How many times have I warned you not to ever call my number again?
Yanjú, I'm very sorry. Jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bó ṣe pè mí sìn, tó bá yẹ pé ìyàwó mi ló pé, how will you feel? Kí ni nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀? Ṣó fẹ́ dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn ni?
I know.
I'm sorry, má bínú. I want us to see. I have something very important to tell to you about.
Fẹ́ kí mi àti ẹ̀ka jọ ríra mi.
Yes, very, very important, jọ̀ọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé lẹ́yìn eléyìí, o máa decide láti má rí mi mọ́. No problem, but just see me for the last time, please, and hear me out. Okay, mo máa send address àti ìgbà tá a máa pàdé. Is that okay by you?
Agbẹnu ẹ sọ̀hún. Ah, kí ni kátikàti tó ń sọ lẹ́nu? Ṣé mi sọ fún ẹ pé mo ti gbọ́ ni àbí mo sọ fún ẹ pé mo ti gbà?
Yanjú.
Please get off my phone, please.
Hello?
I can't say you can love her. She's so fine, she's so rich, she's a diva. Slay mama, mama. She no dey take nonsense from whoever.
Shakiru!
She's so fine, she correct.
Shakiru!
She no send.
Jọ, kí ló ń ṣe? Kí ló fi mí sílẹ̀ síta for over 30 minutes tí mò ń tẹ ọ̀hún tó dà mí lóhùn?
Ẹ má bínú, mo sáré lọ yàgbẹ́.
Tọ́lẹ̀ tó ṣíwọ́ lọ́lọ́ jọ, iṣẹ́ wo ló gbà nílé àtọ́sí pé kó máa ṣí gate? Ẹ́ ẹ̀wọ́ gbá kí ìkọlọ gbé mọ́tò wọlé fún mi bó ṣe rí.
Olórí burúkú làwọn nípa ìwọ̀n sọ fún yàtọ̀ fi mú náà lọ. Gbogbo ẹ̀ sì dúdú wáí wáí wáí. Mo dáràn. Ìgbà tí ló pa iná létí mi láìsí mi kájí. Èyí ti fún mi gbà tí gbogbo náà sì lọ. Ẹ wọ ẹjọ́ ikọ̀, ẹjọ́ ikọ̀ o, ẹjọ́ àwọn tó bí èmi náà ni o. Tó bá ṣe pé àwọn náà lọ́wọ́, ṣé èmi máa sí géètì mi báyìí ni? Ẹ sì fún mi gbà tí ẹ wà ní ọ̀nà, ṣé kí n mọ́ tọ́lẹ̀tì mọ́ ni? I should not go to the toilet again to poop again ni. Ẹ sáré gbà tí pì iná sì lọ, iná káyí. Ẹjọ́ ikọ̀, ẹ má wọ̀rí. Ṣebí Kẹ́mi bá yín gbé mọ́tò ni ẹ láti gbogbo agídí tẹ bá kó omi báyìí, ẹ ti tún lọ sílé ọkọ, ṣé kò yẹ kẹ́ fi gbà tílẹ̀ ni? Nígbà tẹ gbé mi létí nìsín gbà, iná fò lọ lórí mi ni. I get eyes, kí ni wọ́n máa ń pè bó etí, eyes drop. Ìṣe ni gbogbo nǹkan jáde nínú etí mi. Ẹ má wọrí, ẹ inú tọ́lẹ̀tì lẹ́ ti gbé mọ́tò yẹn mi, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹni ọlá pẹ̀lẹ́ máa jà, kí ló wá ṣojú ẹ̀ tó kọrí lọ́wọ́ ẹ̀? Tí fẹ́ ń kọ́ àti dáàdì ẹ̀.
Ṣùgbọ́n tọ̀ lọ̀rọ̀ tí mo wá sọ fún yín tẹ́lẹ̀ tí idiot Ṣakiru yẹn tó fi mílẹ̀ síta for almost 30 minutes tí mò ń tẹ̀ hàn tí ò dá mi lọ.
Ṣakiru tó má fi dídà mi máa ti lé dànù. Ṣebí bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ ni ò sì jẹ́ kí n lè tí mo ṣe ń tolerate ẹ̀.
Ẹ wo, mi ò bínú. Èmi tó yẹ kí níbi ibi tí mo wà yẹn mo ti kó gbà tí fún. Ẹ mọ̀ kémi ráyè trash.
Ẹ̀ẹ́n, ẹ mélòó ló gbá etí ẹ̀?
Ẹyọ kan náà.
Ó yẹ kó gbà bíi mẹ́ta. Tó bá kọ etí ọ̀tún sí wa fún ní 14 ní kejì ní other side yẹn. Bóyá memory ẹ̀ á reset. Kó tó bá ti ṣe fún mi.
Next time.
Wọ́n wọ́n lẹ́ẹ̀kú ló kí ló sọ pé fẹ́ rí mi fún lórí fóònù.
Mọ́mí, gist ti overflow báyìí. Ṣebí ọ̀rọ̀ useless girl Kẹ́misọ́lá tó wà lọ́fíìsì mi tí mo sack tó wá ń ṣẹ́sì mi yẹn ni mo ní màá sọ fún yín tẹ́lẹ̀. Èmi tó ti ṣẹlẹ̀ báyìí.
Ṣé o rí ní ti Kẹ́misọ́lá yẹn, kò sí nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe. Kó jájẹ́, kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe. Kó wá tún kúrò lóbìnrin kó dọkùnrin kó wá doṣó, kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe. So ìwọ má worry, sọ nǹkan mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ gidi mi wo ló tún wà?
Can you believe that? That useless, no future ambition girl, Rẹ̀mílẹ́kún, ó sì ń pè ọkọ mi.
Ẹ̀ẹ́n. Ọ kí ni problem wọn? Ṣebí ex ara wọn náà pera wọn? Àbí? Téèyàn bá ti kíyàn pé ó dàárọ̀, èwo tún ni ẹ kálẹ́? Kíní yìí ò dá, o ò júlẹ̀, egungun ni, o ò gbélẹ̀, kí ló dé? Ẹran díẹ̀ ṣì wà lára ẹ̀. Ẹ̀hẹ́. So kí ni problem wọn? Báwo ni wọ́n gan ṣe mọ̀?
Thank you, mommy. Ṣé bí mo kàn jókòó sínú living room mi ni tí mo wo tẹlifíṣàn ní fóònù yanjú bá ring. Mo dẹ̀ pé ó wà lókè kò ṣáàgbọ̀. Wọ́n á ní kí n wojú fóònù pé kí wọ́n tó pé òun kì í tiẹ̀ lè bá mú lọ ló bá di Rẹ̀mílẹ́kún. Mummy, mummy, ọkọ mi ò sábà tàn mí jẹ o. It seems those two are still seeing each other.
Pínkì kan lílé, wọ́n ṣe fẹ́ra wọn. Wọ́n ń fẹ́ra wọn gidi gan ni ni. Bẹ́ẹ̀ ni.
Mommy, what do I do now? Ó dàbí ẹni pé tí mo ṣe ń dákẹ́ yìí ó ti pọ̀ jù. I think that girl needs to learn, don't you think?
Ah, ó ti dákẹ́, ó ti pọ̀ jù. Ó ti dákẹ́, ó ti pọ̀ jù. Ẹni tó yẹ kó ti kó bá wí kọ́ ní kí ló ṣẹlẹ̀, kó ní kí n fọ́ ló sọ pé ó ti dákẹ́ jù. Ó ti tutù jù o.
Báwo nìyẹn? Irú ìyá wo ni wọ́? Ẹ́ kàkó oníkùnmẹ̀kùn. Ṣé ìjà ló yẹ kó máa sọ pé kó máa jà nígbà gbogbo ni? Ká tó rí ká tó fọ̀ wá sọ pé ìjà kó lọ kó fọ́ lórí kó ṣe kinní kan bẹ́ẹ̀ ló ní kó Ṣakiru tàmú gbọ́ tó wà sọ pé gbogbo létí o lè tún encourage ẹ̀ every day sọ mò ń gbọ́nu lé náà ẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni.
Ìwọ ọkọ mi, ìwọ kọ̀kọ̀ bó ṣe wà tó jẹ́ pé èmi àti àtijọ́ ń bá ọ̀rọ̀ wa bọ̀, ó ti tójọ́ mẹ́ta kan tí mo bá pòpò ní girlfriend. Ah, nǹkan tí mo máa fi ojú ẹ̀ àti girlfriend yẹn rí, ẹ̀mí ẹ̀yin méjèèjì máa kọ ni. Ká má wá ti sọ tàwọn ilé tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé wọn. Ó ti tutù jù. It's true, ó ti ń take it too lightly. Èmi ò lè gba kọ́kọ́ mi o, kò possible ni. Wọ́n ti ẹ̀ lè try ẹ̀ ni, àwọn bàbá mi try ẹ̀.
Mommy, daddy cannot do such. I trust him.
Ah, ẹ gbọ́dọ̀ ṣe é nì. Ṣe ṣe wà yẹn tí bá ń gbọ́ kò gbọ́, wọn ò lè fọwọ́ kàn. Òun gan bó ṣe wà yẹn.
Ó ṣe jàre, my dear auntie. Now let me tell you something. Èmi ní bàbá yìí kò lè possible kí n rí nǹkan tí ó dá lẹ̀ kí n sẹ́ kó lọ ṣe. Ọmọ rẹ tó kọ́ ní èrè ni ẹ, ìwà rere ló yẹ kó máa wù. Má máa jà o. Sórí pẹ̀lẹ́ báyìí la fi ń pa mùkúrú pẹ̀lẹ́. Tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, wá òtítọ́ dájú. Ẹ tó bá lè ti dì mú wá bó ṣe máa ṣètùlẹ̀ láàrin wa tó kọ ẹ, kì í ṣe obìnrin olómìnira máa lọ́wọ́ àbájá. Tó ti yẹ? Don't listen to your mom. Tó ti yẹ? Àpẹẹlẹ kó tó lọ jẹ́ ká yẹra lọ́wọ́ náà mẹ́sàn.
Ṣé ọ̀gbẹ́ni ìwọ láìkí bíìsì tiẹ̀ kí gbogbo ẹ̀ kó tó máa fọ́kọ̀ mọ́ lórí ibi tó máa yọ ẹ̀jẹ̀ akọ ẹ̀, má wọrí. Bó ṣe máa fọ́ orí ẹ̀dá ni èmi akọ ẹ̀.
Kí Onírànú òṣì. Cheap prostitute.
Teniola.
Yes, darling.
Sometimes I can't help but wonder if you're really educated.
Uh-huh.
Yeah. Because bó ṣe máa ń behave, ó máa ń hùwà bí ẹni tí ò tiẹ̀ gbà wájú iléèwé kọjá rárá at all.
Ọkọ mi, kí ló rí?
Kí ló dé tó ṣe lọ sọ́dọ̀ Rẹ̀mílẹ́kún tó lọ lu ọmọ ọlọ́mọ, tó lọ fìyà jẹ ọmọ ọlọ́mọ? Kí ló ṣe fún ẹ? Tẹ́niọlá, mo ti sọ fún ẹ. Mo ti sọ fún ẹ wípé kò sí nǹkan kan láàrin mi àti lady yìí. Èmi àti ẹ ò ní nǹkan kan pọ̀. Mo ti ṣàlàyé fún ẹ. I've told you this severally.
Yanjú, lóòótọ́ ni, ó sọ bẹ́ẹ̀ fún mi. But were you being truthful to me? Yanjú, you are a big liar.
How?
Ṣebí o promise mi pé last time tí wà tọmọ ẹ máa ríra nìyẹn. Why then did I get a text from her inviting you out? Explain that to me.
What are you talking about? What text?
Kenny, wo ibẹ̀ ni kò jókòó sí. I'm smarter than both of you put together. Wo díẹ̀ lórí yẹn o. Sọ fún bá sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́. Because the next time, if I as much as smell her around you, she won't live to tell the story, believe me.
Ah, Tẹ́niọlá, kí ló dé? Kí ló dé? Kí la gbé, kí la jù?
Lórí kíni? So nǹkan tó ń try láti sọ nísìnyí wípé ó fẹ́ pa àwọn ọlọ́mọ, àbí? Is that what you're trying to tell me?
Whatever.
Ah! Àṣà pààyàn ni mo bá gbélé láti jọ ìmọ̀ dàrún. Ìwọ fẹ́ pààyàn? Ìwọ Tẹ́níọlá fẹ́ pààyàn?
I couldn't care less.
Kò sí problem, kò sí wàhálà. Èmi ti mọ̀ nǹkan tẹ́mi máa ṣe. Èmi mọ́ mi ṣì wà láyé. I'm calling mom now.
Jọ̀wọ́ onídòwò mọ́tò.
Ok, kò sí wàhálà, ó máa bá a yanjú ẹ̀. Ó wà láyé. Hello, mommy.
Hello.
Ẹ ra mà, ṣàlàáfíà lè wà mà.
Báwo ni yanjú?
A dúpẹ́ mà.
Tẹ́ni àti Tìfẹ́ ńkọ́?
Wọ́n wà, okay. Mummy, ẹ wò, ọ̀rọ̀ kan ni mo pè yín fún. Ṣé rí mà, nǹkan kan tí ń ṣẹlẹ̀ nínú ilé, ó dẹ̀ ti tó ọjọ́ 3. Mo fi hàn pé nǹkan tí mo lè handle fún ara mi ni, but mo rí pé ó ti fẹ́ máa ga jù ẹ̀mí mi lọ. Torí gbogbo nǹkan tó bá ti ń mú tẹ́lẹ̀ mi dání, mi ò kí ń like ẹ̀. Ṣé ti understand?
Gbogbogbò, yanjú, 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 mo fi Ọlọ́run bá bẹ̀. Gbogbo ẹjọ́ wéwéwéwé yóò ti tó.
Ó ń sọ fún mi wípé mò ń fẹ́yàn. Mo dẹ̀ sọ fún mi wípé ẹni yìí mi ò fẹ́, wípé kò sí nǹkan kan tó pa èmi àtẹni yìí pọ̀.
Gbogbo nǹkan tó ń sọ pátá lọmọ mi ti sọ fún mi, ó ti ṣàlàyé ẹ̀ fún mi. Tí bá sọ pé mi ì tí gbẹ̀rọ ni mo pa fún un. Bẹ́ẹ̀ ni, ó ti sọ fún mi, ó ti jẹ́ kí n mọ bó ṣe ń lọ. Kí ni problem ẹ gangan? Ẹ jọ, torí Ọlọ́run, fi ọmọ mi lọ́kàn balẹ̀. Ó dẹ̀ mọ̀ wípé òun kọ púpọ̀ ní lọ́wọ́ mi. Jọ fi lọ́kàn balẹ̀. Gbogbo ẹni tó bá sọ wípé Tẹ́ni Ọlọ́run tèmi kò ní gbádùn ilé ọkọ ẹ̀, Ọlọ́run má bá mi ṣe mọ́ṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, àṣẹ dẹ̀ ti gùn. Kókó rẹ kúrò, ẹjọ́ ṣáṣáṣáṣá ni wọ́n fi ṣí ẹ ni.
Mummy. Mom? Hello, mommy. Mummy kan fún mummy létí. Ẹ̀hẹ́, mo ń sọ. Mo ń sọ náà, èmi náà ń wò, mo ń wò, mo ń wò. Mummy àti Tẹ́níọlá wọ́n ti pàdé àpòpọ̀ lé mi lórí àbí wọ́n gang up. That's fine. That's fine. Mi pé Tẹ́níọlá ti lọ rojọ́ fún mummy lẹ́yìn nìyẹn o. Wọn ò dẹ̀ gbọ́ tẹnu mi, wọ́n wá dájọ́.
Ìfẹ́, please now, they're winning us.
Hello. Ẹ kúlé o, Tẹ́níọlá. Èwo ló ń ṣe tó serious tó tó yìí?
Sorry, sorry, darling, wọ́n mi mọ̀ pé game wà interesting báyìí. Ah, ọmọ yìí gbádùn.
Welcome, Daddy.
Oh, thank you, my love. Guess what I brought you?
The sweet I asked for.
But not sweet this time around. I brought you chocolate. You're welcome, my baby. Here you go.
Thank you so much.
You're welcome, my love. You know how much I love you.
Yes.
Let me unwrap the chocolate for you, okay?
Èwo lẹ ṣe, Tẹ́níọlá? Ebi ń pa mí. Ah, ah, kí ni gbogbo eléyìí sí?
Mom, give it back. Why are you licking my sweet?
Ah, ah, no, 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 no. Ìwọ kọ́ ni mo ra chocolate fún.
Give me back my
Ah, Tẹ́níọlá. Hey, ẹ gbà mí. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe pẹ̀lú ọmọ mi? Come on, mi fi bẹ́ẹ̀ ṣeré, ìwọ kọ́ ni mo ra sweet fún ọ. Wọ́n mọ̀ mi ní sweet ẹ o.
Baby, I got you. Everything just for you. Money, cash, lover. Everything of Vasquez. Won't let you go. I won't let you go. Oh, I won't let you go. I won't let
Go, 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 go.
Tẹ́niọlá. Kí ni gbogbo eléyìí tó ń ṣe? Mo nonsense ló ń ṣe yìí o. Tó jẹ́ kí game kó gba gbogbo àlámọ̀rí ẹ̀. Ẹ lè gbà lọ́wọ́ mi kó lọ bá mi prepare oúnjẹ fọ́mọ.
What now? You have allowed somebody win me now.
Go and prepare food for my baby now. Eh? Ariwo igbe Golden Morn ló ń pariwo látàárọ̀. Ṣé kò ní jẹun ni? Ó gbé géèmì sọ́wọ́ bí pé o jẹ́ tifẹ́.
Stop somebody.
Ìfẹ́ máa gbà mí lọ́wọ́ ọmọdé ìkẹ́.
Baby, I got ya.
Nígbà wo ló di báyìí?
Everything just for ya. Money cause lover. Everything of Vasquez. Won't let you go. I won't let you go. Oh, I won't let you go. I won't let you
What is wrong with you? Ah. Do you want more Golden Morn? Ah, okay. Talk to Daddy. What is the problem, please?
I'm hungry.
Hungry about? Didn't your mom just give you Golden Morn?
No, Dad, I have not had anything to eat.
You've not had anything?
Yes.
Stop crying. Okay. I'm coming. Sit down. I'm coming. Teniola. Tenny.
Teniola, oh, pepe, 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 pepe. Teniola, oh, Teniola, oh, pepe, pepe.
Oh, baby. Sit down. Tenny. Kí ló tó lọ ṣe irun ọmọ mi? O ò tún wá ṣe irun ẹnìkan, o tún wá mú beads ẹ̀ because mo mọ̀ pé ọkọ ló ra beads ẹ̀, èmi ni mo ra fún nínú àwọn beads tó nílé o lọ mú tún lọ. Why? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
I like it now. It's not fine. Something that is fine.
Ah. Just look at yourself. Gbọ́ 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 nǹkan tó sọ. Gbọ́ nǹkan tó sọ, nǹkan tó sọ ṣòfin tí ara ẹ̀ gbọ́ ṣá. Tẹ́niọlá, ṣó wà ọ̀rá ẹ̀ ṣá? Ó ṣòpin kankan máa ṣe ẹ́. My daughter, why does your mom have your beads on?
I told her it's not for adults, but she told me to shut up.
Ngbọ́.
I don't like this, so èmi ò like kí wọ́n máa ṣe favoritism o. You cannot ask me what happened. Abi you are now saying it's so something. Oh, you're a wicked girl. I'll show you. See, see, I have plenty sweet and biscuits. It's in my bag. See, ah! I cannot give you.
Tẹ́niọlá, kí ló tún fi biscuit àti sweet ṣe? Ṣé wọ́n ló tún fẹ́ jẹ biscuit àti sweet? Shut up, jọ̀wọ́ ní ìwà níbo ló ti rí biscuit àti sweet? Ah, ẹ gbà mí, nǹkan tí ń ṣe mí nínú ilé mi ilẹ̀ fúra. Nǹkan tí ń ṣe mí o. Ah, Tẹ́ni o! Tẹ́niọlá!
But o dẹ̀ wá nǹkan mi sọ. Because irọ́ ló ń payanjú. I don't understand. Tẹ́yìn ọkùnrin bá ti fẹ́ fẹ́ yàwó mi, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ máa máa wẹ́sùn sí ìtẹ́ tó wà lé yín lẹ́sẹ̀ ni. Left, right and center. How can you say this kind of thing? Báwo ló ṣe máa sọ orú nǹkan báyìí? Ẹ́ a ní kó Wá mi sọ sórí lórí eléyìí, kò possible ni mo sọ fún ẹ yẹn. Ẹ tó bá tún ti rí nǹkan míì tó tún fẹ́ sọ, kó pè mí, kó sọ fún mi, ṣùgbọ́n.
Ìyá Tẹ́ni, a ti máa rọra ní bó ṣe ń bẹ́ẹ̀ yẹn lẹ́yìn sọ̀rọ̀. Àtúndé tó ń bá ọkọ ọmọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Láì sọ wọn kékeré, ṣó fẹ́ lọ bá wọn tó lé ni? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rọ̀?
Ìwọ náà imagine, báwo ni Yanjú ṣe máa sọ wípé Tẹ́niọlá ó mú ká? Ah ah, that is ridiculous. Báwo ló ṣe máa sọ pé ìyàwó ẹ̀ ó mú ká, àgbàlagbà àgbàlagbà mú ká? Ìyẹn ní kọ́kọ́ ó sọ pé táwọn bá ti róúnjẹ ti fẹ́, ìyẹn ọmọ ìyá ló máa jẹ́ tán. Ah, kí ló dé láì ṣe wọ̀bìà? Ẹ ó ń fi toys ọmọ kéékèèké ló máa fi ṣeré láti àárọ̀ dálẹ́, ó ń mu sweet, ó ń kíyẹn sẹ́nu, ó ń ṣe gbogbo ẹ̀. I mean, that is unheard of. How can you say things like that? Kò possible now. Ọmọ tèmi, ṣé ọmọ tèmi tó yẹ pé mi lèmi bí? Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ ká ríru ẹ̀.
Ìyá Tẹ́ni, sórí àbá tí ó bá fẹ́ dà lérú tó fẹ́ tó lé, èèyàn máa ń fọgbọ́n ṣe nǹkan ni. Irú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kó òun wó ruru ká wà ruru. Gbogbo tó sọ sílẹ̀ ń sìn lóòótọ́, èmi rí bíi pé kò ń ṣe òótọ́. But ọ̀rọ̀ tó sọ yẹn ti le ju pé ká má rò ó délẹ̀. Ó yẹ ká rò ó délẹ̀ ni pé tí ó bá nídìí obìnrin jẹ́ kúmólú. Ká ló sọ̀rọ̀ nípa pé kò sóúnjẹ déédéé àbí ó ń jáde ó ń wọlé lóru ń sìn, it's a different thing. But nǹkan tó sọ sílẹ̀ yìí ó tó rò ó. A gbọ́dọ̀ ti dédé bẹ̀rẹ̀ sí lay claims bí òótọ́ ló sọ àbí irọ́ ni. Ó mọ tí mi rò ṣá. Ìbá dáa ká lọ síbẹ̀, ká fojú ara wa rí, ká lè róòtọ́ dì mú. Ìgbà yẹn la máa mọ step tá a máa take.
Kò lè ṣẹlẹ̀, kò possible sẹ́. Mo ní kò ṣẹlẹ̀. Ṣé mo mọ ọmọ máa mọ ọmọ mi tì ní? Ṣé mi kọ́ ni mo bí ni? Tí ó máa sọ pé ọmọ kan mú kan, ọmọ kan. Mo ní kò possible, kò lè ṣe. Ẹ wá ná. Èmi rò pé side kan náà ló yẹ kémi àti ẹ wà. Why tèmi máa take side tí wọ́n máa take other side? Ah, kó dáná, àwọn méjèèjì á láti jọ wà ní same level ni. Kájọ kẹ́nu wá kò. Ah, o tún wá ń sọ, o tún wá ń doubt pé lóòótọ́ kò ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn kàn ń wá wàwí ni, àwáwí ni bó ṣe máa pè mí ní ẹ̀, eléyìí ṣẹlẹ̀, tọ̀hún ṣẹlẹ̀, ó ń ṣe báyìí. Wait, this particular one, eléyìí terrible tó sọ yìí, Ọlọ́run jẹ́ kémi rí ọmọ tó ń ṣe bí dìdìrìn. For what?
Mi ò sọ pé ó yẹ kí n wà on the other side always, but a gbọ́dọ̀ sùn ká kọrí síbi kan all the time. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, a gbọ́dọ̀ rò ní, a gbọ́dọ̀ weigh both sides. But tá a bá lọ síbẹ̀ fúnra wa, bí mi ṣe rò ó, a lè rí àrídájú, a lè di tó jẹ́ òtítọ́ mú.
Mi ò gba, èmi ò believe nǹkan tó sọ ṣá. Èmi ò believe nǹkan tó sọ. Èmi ò believe ẹ̀. Ah.
Uncle Yanjú, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gan? Àbí ọ̀rẹ́ mi kọ́ ló ń fi tọ́ ìṣeré láì ṣọmọ kékeré?
Wo, nǹkan tọ́lọ́run má dá sí mi lágbàdá lélẹ́yìí, mo dẹ̀ ti gbà fọlọ́run. Torí ẹ̀ mo ṣe ń yan, mo ń yan báyìí ní bí gúgúrú àtẹ̀pà.
Tún gbé kà sẹ́nu láì ṣe lollipop.
O ò tí ì rí nǹkan kan. Sórí eléyìí tó ń wo yìí, kékeré ni o. Tó bá máa fi wà bíbáyìí fún bí ọ̀sẹ̀ kan, wàá rí fíìmù wò dáadáa, fíìmù tí ó lè tán. Ó ṣe wà ó ti ń wọ pampers. Ẹ ṣòkòtò tó wọ̀ yẹn ni, òun ni òjò orí nǹkan tó wà ń bẹ̀. Ọmọ mi ti fẹ́, ó gbọ́n jùlọ.
Ok, kí lẹ wá ti ṣe sí báyìí? Ṣé daddy àti mummy ti gbọ́ sí?
Èmi ti sọ fún wọn, mo ti sọ fún wọn, they take me serious. Yes, wọn believe me, wọn believe pé gbogbo nǹkan tí mò ń sọ orí mi ò pé, mi ò mọ̀ nǹkan tí mò ń sọ, mo stupid. Èmi dẹ̀ fi wọ́n lẹ̀ because èmi ò kí ń like kí wọ́n máa mọ ọ̀ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ. Nǹkan tó bá rẹ̀ sọ pé kí n ṣe ni máa ṣe lórí ọmọ wọn, ọmọ tí wọ́n lélẹ̀, ọmọ tèmi nìyẹn, wọn ò lè pàṣẹ fún mi lórí ọmọ mi, kò possible.
Ah ah, lórí nǹkan tó serious báyìí lọ́ní pẹ́ fi ń ṣeré.
Èmi ò tiẹ̀ wá mọ orin tó máa tí máa kọ sí gbẹ̀dú báyìí torí ó ti sú mi. Mi mọ̀ ọ́.
Tẹ́ni, ah, Uncle Yanjú, bọ́ọ̀lù ẹ̀yin náà ṣe ń sọ̀rọ̀ báyìí, ìyàwó yín ṣáà ni, ó dẹ̀ tún bímọ fún yín.
Mi ò mọ̀, ò bá ṣàlàyé fún mi dáadáa.
A ṣáà lè máa wo níran báyìí, kí la máa wá ṣe sí i?
Torí tó bá sú ẹ, tó bá ti sú ẹ, wàá gbé fúnra ara ẹ, wàá gbé lọ sáàrò.
Wà lọ tọ́jú ẹ̀mẹ́.
Ó yẹ jẹ́ àmà gbé lọ, ó yá.
Àyè bí nǹkan tí mò ń bá àwọn parents ẹ̀ sọ náà nìyẹn. Tó ń kọ̀ tó
You don't have to wait for James, ẹ ṣáà ti fẹ́, ó ti di.
Àmì ò lè dágbé lọ gbé sáró.
Okay, máa
Kí n dágbé lọ sáró kó sọ pé wọ́n máa mú mọ́lẹ̀ bẹ́ẹ̀. Kó wá sọ ẹ̀ di case mọ́ mi lọ́wọ́. Ó ṣàmọ́ báwọn parents ẹ̀ ṣe máa ṣe. Irọ́ èmi ò, nǹkan tó bá ti sọ la máa ṣe.
I can't say you can love her. She's so fine, she's so rich, she's a diva. Slay mama, mama. She no dey take nonsense from whoever.
How are you? Bọ́ọ̀bù.
Come, stop all this now. What is this? Kí ni gbogbo ètò ṣe? Ìwọ ló máa jẹ dáràn. Tẹ́ni, Tẹ́ni. Ṣé tó báyìí tó báyìí ni tí ó lè ṣe ọ̀kọ̀ọ̀kan tó sọ fún mi? Yọjú! Tẹ́ni, mummy is here, see, mummy. Ah, yọjú, tẹ́ tó báyìí tó báyìí ni.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Báwo kìíní bá tí bíìgì tí ìjàre àbí kí ló ṣe tó ń ṣe báyìí gan?
Mo ti pè yín severally, mo pè yín tì. Ẹ máa ń sọ pé inú mi ń rùn ní pé ọ̀rọ̀ tí mò ń sọ kò sóòótọ́ mẹ́ pé irọ́ ni mo pa. Inú mi dùn wípé ẹ fi ẹsẹ̀ ara yín, ẹ fi rìn wọnú ilẹ̀ lẹ̀ bá ọmọ yín bó ṣe wà. Nǹkan tẹ́ ẹ̀ wo yìí kọjá bẹ́ẹ̀ o, ó jù bẹ́ẹ̀ lọ.
Láwòrí, màá kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ tiẹ̀ náà kí tó wá fàbọ̀ sádìyẹ tiẹ̀, ṣó ti gbọ́? Màá kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ọmọ tèmi náà. Tẹ́ni, Tẹ́ni, yá, let's go. Pé kí ní ìsílẹ̀.
Sleeping and shouting.
Ẹ wo, ẹ má dààmú ara yín, kò lè dá yín lóhùn. Ṣé ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni? Ah, ẹ bá gba, ẹ fẹ́ dá wàhálà lẹ́ ni. A sunkún, ẹ wo drum tó wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. A sunkún sínú àákún.
Tẹ́ni, yá, let's go. Ó yá, let's go. Yá a lọ, ọkọ mi jọ, yá yá.
Carry my baby o.
Carry, carry. Ah.
Obìnrin ṣe ẹ̀rọ kò lè dá yín mọ̀. Ọmọ yín mọ̀ ṣe wà ní.
Kí ni gbogbo ilé ìgbó ló ti rí? Ẹ́ bẹ́ẹ̀ kí nílẹ̀ jáde. Let's go.
Ó máa máa ké ní pẹ̀lẹ́.
Thank you, yeah.
Yes.
A ní kó pé kí ní sílẹ̀, let's go.
Oya.
Ibo ni gbogbo eléyìí? Lọ́tún gbẹ́ni sọ́ni kí ni pé.
Ẹ bá mú délé tí ò bá kó kinní yẹn pé délé, ó máa sunkún pa yín ni ẹni tí mi mọ̀.
Money Lover.
Mo sọ fún yín, máa lọ rọ.
Won't let you go. I won't let you go.
Ká pẹ̀lú bọ̀ ká kó mọ bí irú ní àlọ́ ló máa pa. Wọ́n wòrán sílẹ̀. Ṣé ìrànlọ́? Ebi ti báyọ̀ ọmọ yìí dé. Pẹ̀lú gba ayọ̀ ayọ̀ káyọ̀ tí tó ń gba láyè kó máa lọ sórí ọ̀tún sórí ibi tó bá dé sí ibi tó bá dé. Bàbá dẹ̀ wí ariwo ló máa pa.
Eléyìí ò kì í ṣayọ̀. Ṣé ayọ̀ lérò pé ó ń ṣe tó ń ṣe báyìí? Gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe yìí, eléyìí ò kì í ṣayọ̀ náà. Ah, ewu ọmọ yìí, ó yẹ ká mójútó o. Ó yẹ ká mójútó o. Kò ẹ rí pé gbogbo bó ṣe ń ṣe yìí ò normal o.
Ó máa ṣe. Ká mójútó àbí?
Yes, ó yẹ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Ẹ wá ń sọ pé ayọ̀, eléyìí ò kì í ṣayọ̀. Téèyàn bá bọmọ jẹ́ kò yẹ kó rí báyìí. Nǹkan tí ò lè comprehend nǹkan téèyàn ń ṣàlàyé mọ́.
Ó sì yé mi, kò sí wàhálà. Nǹkan tó bá ní ká ṣe la máa ṣe. Ìbí wọn náà ló ń darí ẹ̀ láti jẹ́ tó sọ di bó ṣe dà ẹ̀. Kò sí wàhálà.
Wo Tẹ́niọlá, wo, just pack your things and come inside jàre. Tó kálejò tiẹ̀ dé sí i. Ó yá Tẹ́niọlá, pack your things, let's go inside. Pack your things, ó yá, we carry the baby for you, don't worry. Pack your things, let's go.
Oya, carry my baby.
Ẹ gbé wá, we carry.
No carry my baby.
Ó yá, carry your baby, ó yá, carry gbélé Yes, let me carry, let me help you.
I to take this one.
Oya, pack all this other and let's go inside.
Remilekun.
Yes, baby. That was funny.
I can't imagine what is happening here.
What?
In my matrimonial home, and you're here, comfortable, as in. Hey, yes.
Gbogbo nǹkan tí mo ní kò ṣe ṣù ti yanjú.
Bẹ́ẹ̀ni, mo ti ṣe gbogbo ẹ̀ sir.
Wá ń bí máa ti lọ. Ṣórí ẹni tó jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́? Ṣórí rí? Fati, o ní láti dààmú ara ẹ jù. Mo mọ nǹkan tó ń rò. Ṣọ́rí àwọn yẹn, wọ́n ti di bygone nínú ilé yìí. Ìyàwó mi tuntun tó ń wò yìí, yes, this is my new wife. Òun ti take over. Respect tó bá dẹ̀ ń fún mi, òun ni kó máa bá mi fún. Àbò ti ready àti lose iṣẹ́ ẹ̀. So o need láti pọ́nlé. Anytime tó bá ń lọ sọ́jà, iṣẹ́ ọ̀tún wo tí ẹ lè lọ sọ́jà mọ́, òun máa take over gbogbo yẹn. Okay? You can leave.
Okay, sir. Babe, you know I tried all my possible best to get your attention when she was here.
Because I love my wife. I love my wife so much.
Yeah. I know. Well, thank God we are here together. Gbogbo àyẹn ò tiẹ̀ rí tèmi, ò tiẹ̀ wọ̀dọ̀ mi rárá. Nǹkan tó ṣe fún mi dùn mí gan-an. Ó hurt me gan-an. Do you know, wọ́n máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní bí téèyàn kan bá bàjẹ́, téèyàn kan ò lè dá.
Ó dàbí ẹni wípé orí pípé wà ní ọ̀rọ̀ tó sọ yẹn. Yeah, you're very correct. Tí téèyàn kan ò bá bàjẹ́ lóòótọ́, téèyàn kan ò lè dà. What a strange illness. I mean, ó fẹ́ mọ bí tí Tẹ́níọlá ṣe máa ń ṣe. Ó máa ń ṣe bí ọmọ 4 years old. Ó máa ń ṣe bí arìndìn, bí òpònú, bí ẹni tó fọ́ nǹkan sínú ẹ̀. Ọmọ mi ti fẹ́, ó gbọ́n jùlọ, ó smart jùlọ, gbogbo nǹkan ló fi wà okay jùlọ. I mean, anyway, that's bygone.
Yes, that is bygone. So come here.
I miss that.
Same here.
I'm hungry, baby.
What you want to eat?
I prefer rice. Yes.
Rice. Okay, tí bá lọ sí rice final kitchen, kí ló máa ṣe ń bí báyìí? So come with me to the kitchen.
You know, I will definitely follow you down to the kitchen.
Okay. Watch my back.
I'm gonna hold you down, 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 down.
Let's go.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ kí hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ìyá wa, bí a ṣe ń gba àdúrà lọ, ẹ̀mí fi hàn mí wípé ọmọ yín tẹ̀ ń sọ̀rọ̀ ìpẹ́ fún mi látàárọ̀ ó jẹ́ ọmọ nínú fùfù kan. Ó nínú fùfù gan-an ni, kò dẹ̀ sí ẹni tí ò lè sọ̀rọ̀ sí, ó jẹ́ ọmọdé, ó jẹ́ àgbà. Inú fùfù ẹ̀ ló wá fà á tó yẹ pé ibi tó ti ń bínú kiri, sọ̀rọ̀ kiri, ló fi ẹnu kọ. Fífi ẹnu kọ èyí òun ló fa àárẹ̀ tó ń ṣe yìí. Ẹ̀mí wá fi hàn mí pé àfi kí ẹ mú ọmọ ìkẹtẹ nínú dáadáa, kẹ mú lọ sí àwọn ibi tí ó bá ti fi ẹnu kọ, kẹ lọ bẹ̀bẹ̀, kó gba ẹ̀bẹ̀ níbẹ̀. Lẹ́yìn èyí, ní agbára Ọlọ́run, Ọlọ́run á fún ní àlàáfíà.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣe bá mi tún fi ẹ̀mí wò ká lè mọ bí pàtó tó ṣẹ̀ sí. Tí mo wá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ẹ̀ tí mo ní ká a máa ṣe wàhálà púpọ̀ kan, ẹ kàn bá mi fẹ̀mí wo bí tó lọ, ká dé lọ síbẹ̀, ká lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Ó yé mi, ẹ kú ọ̀rọ̀ àbíyamọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀mí ò fi hàn mí pé pàtó èèyàn báyìí ló ṣẹ̀, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ibi tá a bá ti ń lọ here and there, Ọlọ́run á ṣí ọ̀nà yẹn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹni yẹn kó gba ẹ̀bẹ̀. Tó bá ti gbẹ̀bẹ̀, ó ti tán. Àlàáfíà ní fún Ẹ ṣé.
A máa rí bá. Ẹ ṣé, Ẹ ṣé, àdúpẹ́, ẹ kú ṣe Olúwa mi, Olúwa ṣàgbára yín.
Àmín mà.
Okay, Teniola, I am going out now. Mo fẹ́ jáde. Hmm? You take care of yourself. Yeah? Ṣé o ti jẹ noodles ẹ? O dẹ̀ ti mú ice cream. Bí ṣe wá ń lọ yìí, má lọ sí gate o. Tó bá fẹ́ anything, ó yá, gbà owó rẹ̀.
If you want to buy anything, owó nìyẹn ṣàwá fi ra nǹkan tó kí mo. Rísí! Wá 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 wá. Èmi ti ń jáde lọ. Mo ń jáde. Kó tó bá mi tọ́jú ẹ̀gbọ́n ẹ̀ o, tó ti gbọ́, kó mójútó dáadáa jù. Kó tọ́jú ẹ̀ ní o, kó jókòó tì, má lọ bí kankan, má kó sí kíchìn, kó má lọ sóúnjẹ ìyá kan, àbí gba ẹ ló máa mú fóònù ló máa tẹ̀, ọmọ máa rìn lọ. Kó ṣọ́ ni o, kó make sure pé o dúró ti 24/7. Nǹkan tó bá fẹ́ kó bá mi fún. O gbọ́, tó bá fẹ́ jẹun kó wó jẹ fún, tó bá fẹ́ sùn kó make sure pé o gbé ló mú lọ sínú yàrá. O ti gbọ́ mi, má ṣòṣì o, because ìgbà yẹn ló máa lọ jókòó sí àlòkù fóònù mi mọ́bi tó ti rí yẹn yẹn. Wàá mu wàá tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀ bí ẹni máa kú bu bọ́ọ̀sì ẹ̀ ó ti sọnù dànù. Àwọn tó ṣiṣẹ́ lóore tó fún ẹ fóònù wọn rẹ̀ yàn fún fóònù.
Okay, ma. Bye bye, ma.
See you, eh? Bye bye, darling.
Ó dàbọ̀, ma.
Ó dàbọ̀.
Yes, ma. Ah, abẹ́rẹ́ oníranù. Ṣé pọ́nà àtijọ́ ló máa pẹ́ mú yàn? Ọlọ́run sì kò kí ń pẹ́ rárá tó fi mú yàn. Ṣó ti rí báyìí? Mo ti wá di ọ̀gá. Ẹ́ àbí sóòkọ̀ soda water ni. Àbí ìwọ náà kọ rè tó máa ń ṣe bí pọ́lọ́ wà lẹ́yìn ẹgbà ẹ̀ tó máa ṣe báyìí tó máa ṣapá gàgàgàgà. No, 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 go that place. Ṣó tán báyìí? Ó ti wá di dìrìrìn kalẹ̀. Wá ló ń fẹ́ soda water. Soda water gọ́gọ́ ló máa mú, ìyẹn gọ́ ló máa better. Ṣùgbọ́n tí bá gbá etí ẹ̀, wọ́n á tẹsẹ̀ lébọ̀ fún ẹ.
Tí mo mú mi fojú. Tí mo mú mi fojú.
Mú mi bá mi sọ̀rọ̀. Mo ní tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó máa pè mí láǹtì. Ṣùgbọ́n kọ́ mi àǹtí, àǹtí. Ọ̀dẹ̀. Ẹ̀yà.
Auntie, this is sorry, don't beat me again.
O ti gbà ń sìn àbí àǹtí. Òkè mọ́kọ́ tó máa ṣe é sí wa kúnlẹ̀ sí ìrọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀. Yeah, stood down. Come and stay here. Jíjẹ rìn. Yeah, kúnlẹ̀. Kúnlẹ̀. Yeah, come on, it's okay. Close your eyes. Tó bá lajú, tí bá bá ẹ, tó bá lajú, wàá rí kankan ṣe fún ẹ. I'm coming.
Àǹtí Tẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Àǹtí Rísí beat me.
Ẹ má bínú, tálẹ̀ pé láǹtí náà?
Àǹtí Rísí.
Ah, ẹ gbà mí kẹ, ẹ má gbà mí. Ṣé Rísí lẹ́ ń pè láǹtí? Rísí, Rísí ló wá náà yín tẹ́ fi ń sunkún. Ah, ó dà, òyìnbó lẹ́ ń lọ gangan o.
Mo ti go and meet my mommy.
Ah, ẹ wo, kò sí mọ́mí ilé o. Àwọn mọ́mí sì sọ pé ẹ gbọ́dọ̀ jáde táwọn ò bá ti sílé, ẹ lè lọ bí kankan o. Níbo lẹ́ ń lọ gangan? Ah.
I want to eat cornflakes.
Complete. Ẹ ṣé tẹ bá fẹ́ mu complete, ṣé ìtaná ti ta complete ni? Ẹ wò, ṣé ẹ máa jẹ biscuit? Cracker? Biscuit. Ẹ máa bá yín lọ ra biscuit, máa tún máa yín ra sóbò sí sóbò, ṣe gbọ́? Ẹ.
You have money, see money.
Ah ah, ṣé ẹ ti rí, ṣé lówó ilé ìtẹ̀mú àì ẹyọ kan ni? Ṣé àwọn kébì náà lówó lọ́wọ́? Mo sì wà, mo lówó gan-an ni o. Owó tọ̀dọ̀ mi tó ju dín lọ. Báyà owó méjì, owó méjì.
Two money, give me two money too.
Ẹ gbà.
Thank you.
Ẹ ah, ó ṣe fọmọ tí ń jẹrú, kò ní dáa fáwọn tán bá yé ń jẹ báyìí. Ẹ ṣe ẹ wò, ó yá, ẹ má lọ́dún lé, ṣe ti gbọ́?
No, I wait for you.
Ẹ dòde, ẹ má dòde mi o. Ah, kí ni? Ah ah ah, ìwọ Ọlọ́run o, láì jẹ́ pé bóyá wọ́n kọ́ ọmọ wa fún Father Christmas. Ẹ jòkó sílẹ̀ lẹ́nìsín, ẹ jòkó bí àwọn tí wọ́n lé sí láti Libya tí wọ́n wá takú sí airport. Ẹ ah, ó dà, ṣé cracker ni kí n bá yín rà ní àbí croco?
One biscuit.
Biscuit. Mo ti gbọ́, tí n bá rí whisky màá bá yín ra Davido. Ẹ lọ sí inú ilé, màá ń gbé wa tí bá ti dé.
I will wait for you.
Ẹ dúró dè mí. Ẹni tó sáyé yín báyìí kò ní dáa fún ọ. Ẹ ń bọ̀, mo ti gbọ́, ibi tẹ́ jókòó sílẹ̀ wa.
Ẹ má bínú o, mi mọ bí tí ọmọ yìí kàn bá mi di gbogbo kìíní yẹn jẹ́ sọ. Bọ̀dá Bóyè. Ibi tẹ́ mọ́wọ́ lọ yẹn, mi understand yẹn.
Kí ló wà níbẹ̀ láti understand?
Ló jájà lẹ́ni kí n fún yín.
Mo dẹ̀ rí nǹkan tí mo feel pé ó wù mí, so what's there to understand?
Ìyàwó Ọ̀túnba ni mí.
My God.
Yeah, my husband.
Nǹkan bàbá èèyàn, nǹkan èèyàn náà ni.
But Yorùbá ní í náà. Ẹ Yorùbá náà ló sọ pé oko kì í jẹ́ ti bàbá àti ọmọ kó má ní àlà.
Ẹ fàlàyé rẹ̀.
A ní kẹ́ ẹ gba chájà sẹ́.
Let the charger go.
Ibo lọ́wọ́ yín? Ẹ jọ̀ọ́, ta ló wà lẹ́yìn? Ìyá ìyá.
Are you okay?
Putting on the Ritz.
Ẹ brọ́dọ̀ pẹ́ wà, ẹ fẹ́ pàkíyèsí yín sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé arábìnrin tán gbé wá bí ní ọjọ́ òní tí ó ń ṣe bí ọmọdé yìí?
Tẹ́ni Ọlákọ́ni.
Bẹ́ẹ̀ ni, Tẹ́ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé a fún mi rí, ṣùgbọ́n mi ì mọ kókó pàtó àìsàn tó ń ṣe o.
Mọ́mì, ẹ dún, nǹkan tẹ́ ń sọ fún mi ni pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run fi wọ̀nyí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run fi wọ̀nyí.
Mo rí.
Ẹ rí dáadáa.
Mo rí pé ó ṣẹ̀yàn, ṣùgbọ́n kókó àìsàn tó wá ń ṣe yẹn mi ì rí délẹ̀ o.
Mọ́mì, ẹ̀yin náà lẹ kọ́ wa wípé Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé ègbé ni fún ẹni tá a fi rán tí ò jẹ́, ègbé náà sì ní ẹni tá a kò fi rán tó jẹ́ pé ó ń jẹ́. Mọ́mì.
Bíbélì yìí náà ló sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tí ó ń fi ọgbọ́n ṣe.
Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe.
Bíbélì náà ló tún wá sọ pé a kò gbọ́dọ̀ wá sí ilé mi ní ọwọ́ òfo.
Ìyẹn lọ́wọ́ òfo.
Bẹ́ẹ̀ ni. Ìwọ náà wò wo gbó ṣọ́ọ̀ṣì yìí, ó mọ àtìgbà tá a ti bẹ̀rẹ̀ àjọ bẹ̀rẹ̀ ni wíńdò rẹ̀ àti ìṣe àìmọye nǹkan ribiribi tá àti ìgbésẹ̀ mẹ́. Báwo la ṣe fẹ́ ṣe é? Bóyá kọ́lọ̀ ń ṣàánú ibi tán bá ti ń lọ kiri, àbá wọn fàwẹ̀ dọ́gba, wọn á pàdé aláàánú.
Ṣé nǹkan tẹ́ ń sọ ní ìsìn náà ni pé àwẹ̀ tẹ́ a tún máa gbà ẹ́ náà a máa sì gbà?
Ibi tí a bá ti ń bá wọn fi àwẹ̀ dọ́gba, bójọ́jọ́ 3 ká bá wọn fi jọ dọ́gba, wọn á pàdé aláàánú tó máa mọ pàtó àìsàn tó ń ṣe arábìnrin náà.
Ọlọ́run á ṣàánú wa, owó á lè máa wọlé. Mo mọ̀ pọ́gbọ́n náà la máa fi ṣe. Àmín. Nǹkan tó tiẹ̀ ti ṣẹlẹ̀ tí mo fi wá bá yín tẹ́lẹ̀ ni pé ìyàwó mi ni ó ní pé òun nídìí àwọn owó kan, òun ni mo ṣe wá bá yín pé bóyá màá rí owó yẹn gbà ní ọ̀dọ̀ yín.
Tá a bá fọgbọ́n ṣe níjọ́ yẹn lọ́hùn, báwo la ṣe fẹ́ máa rírò àwọn owó kéékèèké báyìí?
Owó ńlá náà sì máa padà wọlé náà pẹ̀lú ọgbọ́n náà.
Ṣé wà ló dẹ̀ wù yẹn? Ìwà ló rò pé òun yẹn, àbí? Ara ìyàwó ẹ̀ ò yá, ó wá mú òfin lè wà abandon ẹ̀ sọ́dọ̀ mi. Èyí call o call o wá check ẹ̀. Ṣé bí èèyàn ṣe ń ṣayé nìyẹn ẹ́?
Ẹ wò mọ́mi, ẹ ní bínú sí mi ni. Busy lẹ́nu ọjọ́ mẹ́ta ni, gbogbo iṣẹ́ tó wà lọ́wọ́ mi ó pọ̀ gan and òkè yín ni òun ni ọjà rí tọ̀hún. Nǹkan tó fà á nìyẹn, má bínú.
So ìyẹn ni pé kó má bìkítà rárá, àbí? Ló wá ń hùwà ìbìkítà, ó tiẹ̀ ó rán rárá, ó rán mi, ò rán òun náà.
Baby, báwo?
Yeah, I'm okay darling.
Your food is ready, okay?
Oh, sure.
Ẹ kú jókòó wa.
Ó ṣe ní má busy. Wo náà wá dúró iṣẹ́ tó ń ṣe, gbogbo iṣẹ́ tó ń ṣe náà ni mo ti rí. Èmi ò ní kó má fẹ́ yàwó o, èmi ò ní kó má fẹ́ yàwó. Àǹtí ẹ pẹ̀lẹ́ o, ẹ kíra yín. Èmi ò dẹ̀ ní kẹ́yìn má fọkọ, àmọ́ ẹjọ́ torí Ọlọ́run, ọmọ mi tẹ́sán dídìdì ni, ẹ bá mi mú lára dá. Ẹjọ́ ẹjọ́ ọkọ lẹ fẹ́fẹ́ ṣe ti gbọ́ tọmọ tèmi, ẹ má mú, ẹ má mú, ẹ má mú tiẹ̀ mọ́, ẹ gbọ́ mi.
Mọ́mí, èwo ń tèmi, ẹ má kò gbó sí mi lápò. Ṣó sọ fún yín pé mi mò ń ṣọmọ yín ni?
Ẹ gbẹ́ni sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni bó ṣe ẹ máa gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀. Ṣé wọ́n ti ẹ̀kọ́ wọ̀ yìí? Mi ò rò pé wọ́n kó ẹ, tọ́ bá dẹ̀ kó ẹ ò gbẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni tó bá gbẹ̀kọ́ ò ní máa bí mi. Àbẹ́ẹ̀ ni bó ṣe ń sọ̀rọ̀. Ṣé wọ́n sọ pé mi ni mo ṣe kìíní kan? Ṣé wọ́n sọ pé mi ni mo jẹ́ kọ́?
Mọ́mì, ẹ wò, ohun yín lọ sókè o. Ṣe mọ̀ pé àwọn neighbors gbogbo wọn ti wà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi ò ráyè tiyín, tiyín kọ́ ni mo bá wá, tiyín kọ́ ni mo, èmi náà ti rí i. Ṣèbó ògbó wọ wedding ring mọ́, ó ti bọ́, ó ti níyàwó mi, fine. Tiyín kọ́ ni mo ti ẹ̀ bá wálé ni, tiyín kọ́. Ọmọ mi, ẹ wọnú ilé kẹ bá mi mọ́ ọmọ mi kí màá mú lọ.
Ọmọ wo? Ah, mọ́mì, ẹ lè mú ti fẹ́ lọ. Ogún òní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Ẹ bá mi mú tìfẹ́ kí máa mú lọ báyìí báyìí báyìí. Tí ẹ bá fẹ́ ìṣù nínú ilé yìí, estate ìwé estate lẹwà kí n má pariwo àbẹ́ máa gbọ́rọ̀ òṣì.
Ah, ẹ̀yin lẹ bí ọmọ yín, ọmọ yín dẹ̀ ti wà pẹ̀lú yín. Èmi mo bí ti fẹ́, èmi mò ń take care, mò ń ṣe nǹkan mi bó ṣe wù mí. Ẹ kàn lè sọ pé ẹ fẹ́ wá ń sì fi máa mú ọmọ mi lọ.
Ṣé wọ́n ṣé nǹkan mi ò máa ṣe ṣá? Ṣé o gbádùn? Ṣé o gbádùn? Tó bá gbádùn, wàá wọnú ilé wa ló mọ́ mi wá fún mi. Kí ló ṣe tí ò ṣe yàn kan rí?
Ok, ìwọ tiẹ̀ wà lé lọ́ba mi mọ́ lọ́mú ti bá ọmọ mi.
Wá mi, ó fẹ́ kí iṣẹ́ tán bíbá ilé ní nísinsìnyí lẹ́sẹ̀kẹsẹ̀ àbí?
Tífẹ́! Tífẹ́, ẹ máa rí èṣù ní àdúgbò ilé mi. Tífẹ́, tá a bá fún mi ní ọmọ mi. Tífẹ́! Come, grandma is around. Come, my darling. Oya, oya, oya. We are going to see your mother. Ẹ kọ́ ìburúkú lọ.
Mọ́mí, ẹ ní sùúrù.
Àbúrò ẹ̀ nìyí, àbúrò.
Mọ́mí, ẹ lè mú ọmọ mi lọ, kò possible kẹ́ mọ́ ọmọ mi lọ. Baby, ojú ẹ ni mò ń tì. Ojú ẹ ni mò ń tì, wọ́n ló sọ fún mi pé kí n máa ní sùúrù.
Ìwọ kó sí kó bíbá ìjà rẹ. My friend, get out.
Ṣorí kan ti mú ọmọ mi lọ sìn.
Baby, just sit down.
Mo lè máa wọ́ mi ràn náà, ìwọ ni o, ìwọ ni o, sùúrù ẹ ni mò ń ní o.
Tẹ́ni! Tó bá lọ́gbọ̀n mi ń pè látẹ̀kùn.
Ẹ́ ó yẹ wá lọ jẹun, mo ti sóúnjẹ tán.
What do you cook?
Rice.
No what?
Tí bá gbá etí ó máa affect lọ́pọlọ. Dídí kó lọ jẹun jọ.
Èwo láwọ ariwo lórí burúkú tá àjà kankan, kí ló ṣẹlẹ̀ gangan? Ah!
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Kémi béèrè lọ́wọ́ ẹ̀, máa gbọ́ béèrè wèrè. Kí ló ṣẹlẹ̀ tó ń fà á pé kó wá wọlé, kó wá wọlé?
Ó ti sóúnjẹ tán, mo dẹ̀ ní kó wá lọ jẹun, ó dẹ̀ lóun ò jẹ.
Ọ̀sẹ̀ oúnjẹ tán kó wá lọ jẹun. Ẹ sọ̀rọ̀ ló wá fa ariwo tí ò bá lọ jẹun. Kí ló ṣẹlẹ̀?
Oúnjẹ tí mo fi wàhálà sè, mo wá ní kó wá lọ jẹun, ṣé mo jẹ́rú ẹ̀ ni?
Rí sí, ìwọ sọ pé ṣé wọ́n jẹ́rú?
Ẹ.
Ẹ ṣé bàbá tiẹ̀ ló ní bíbá yìí ni? Ṣé kìí ṣe àwọn òbí rẹ̀ ni wọ́n gbà ọ́ bí ọmọ ọ̀dọ́ ń bíbá yìí ni? Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́ ẹ lọ sí ní sọ pé sẹ́rẹ̀ ni mo jẹ́ ni, sẹ́rẹ̀ ni mo jẹ́ ni. Irú oúnjẹ wèrè wo lọ́sẹ̀? Irú ọ̀rọ̀ òsì wo nu? Ah, kí ni nǹkan tó tẹ̀yẹ gbẹgbẹgbẹgbẹgbẹ? Ẹrú ni ọ́tọ̀ bá mọ̀.
Mo ẹ̀ṣẹ̀ ni pé wèrè wà ní brain box yín, ó dà pé yín kò rẹ̀ yìí.
Wèrè wà ní bọ́ọ̀sì tèmi.
Hey, let's go.
Sorry, bọ́ọ̀sì wa yìí. Hey, dúró mọ́ ẹ lọ. Tó bá máa ń yín ẹni bá ń gà. Dúró fún Superman. Tí tó bá ọ̀tá ẹyọ kan bá jáde báyìí, tó bá ba àyà rẹ̀, omi ó sì ta sọ̀rọ̀. Ìfẹ́nu gbé ni. Ìmú tán ni. Kí ni? Ó lè sì mọ́ bó ti rí. Rádaràda. Má bínú jàre. Ẹ wọ́n ní wọ́n ti ṣe oúnjẹ tán nulẹ̀ kó wá jẹun.
No what?
Ẹ kí wọ́n lọ fẹ́ jẹ ìrẹsì, wọ́n ti ìrẹsì wọ́n ti ṣe.
Cornflakes and biscuit.
Complete and biscuit. Ó tán. Ó tán pẹ̀lú ìrẹsì olórí burúkú tó lóun ṣe, ó tán. Complete and biscuit.
Yes.
Torí tiẹ̀ lèmi náà ṣe sí gba kínní. Sọ wọn pé àwọn mọ́là ni wọ́n máa sí kínní sẹ́nu géètì tí wọ́n máa ta biscuit ta. Torí tiẹ̀ lèmi náà ṣe sí. Ń bọ̀ ṣe bí complete and biscuit. Má dìde o, jòkó ti àwọn tẹ́jú bí ẹ̀ ń bẹ̀ o. Èmi tèmi náà ti sí gba business pípẹ́. Ẹ ò rí o, conflict rí o. Sọ ibi tí mo ti lọ ra kíni, èmi ò mọ̀ pé ìlú yìí ti di rádaràda. Àṣà àwọn mọ́là náà wọ́n á máa jó wọn kọ́nà. Bí mo ṣe débẹ̀ báyìí, mo kàn rá àwọn mọ́là ni, àtàwọn tó ń jó pẹ̀lú káńtà, àtàwọn tó ń jó pẹ̀lú kíní tó ń jó, mo kàn gbọ́ wọ́n kọ́nà, wọ́n kọ́nà, wọ́n kọ́nà, gbòó wọ́n kọ́nà. Wọ́n á kọ́ àwọn náà padà jó wọn kọ́nà nínú ilé míjọ kan. Ó rè o, complete rè, bisikì rè, èwo ni ọ̀fẹ́ nu méjèèjì? Méjèèjì tú sọ̀mù lọ fẹ́ ṣe wọn à ń gbà. Ẹ àmọ́ owó ni mo lọ fi gbà lọ́dọ̀ àbókímọ́là. Owó torí owó ni mo lọ fi rà. Pẹ̀lẹ́ ẹ kọlọ máa jẹ́ kí èèyàn tó gbọ́n, kọlọ máa jẹ́ kí ọdọ ẹni tó ọ̀sẹ̀ báyìí ní sí kọlọ ẹ owó. Àmọ́ wo ẹ tẹ́ni kò sí séńjì o, kò sí séńjì o, mọ́lá yìí fún yẹn séńjì o. Ìrẹsì wèrè padà ṣòfò. Ìwọ máa rún kọ́ńpìlẹ̀tì jẹ́ ní tiẹ̀ ibi tó bá ọ lè jẹ́ ti pépà ti pépà wọ́n ń béèrè NAFDAC ẹ̀. Ọmọ pẹ̀lú wọn.
Ìjọ́ wo ni ìyàwó kó kúrò nílé yanjú? But ìjọ́ wo ni mo ṣe mú Tẹ́níọlá kúrò nílé yanjú tó ti ya fẹ́yàwó mi? Ó sì ń bá fún mi náà. Àwọn ọkùnrin kan wọ́n ní ọ̀kánjúwà o. Bẹ́ẹ̀ ni, wọn ò dé kí n ní sùúrù rárá. Because báwo ni ìyàwó ẹ̀ ó sick, ká dé gbé pé ká lọ tọ́jú ẹ̀, kó dẹ̀ tó di pé ara ìyàwó ẹ̀ yá, ó tún ti fẹ́ ànádá ìyàwó. Ó sì ń yà mí lẹ́nu because mi ò understand. Ṣọ́ra àwọn ọmọ ọ̀sìn, tolerance level wọn ó minute báyìí ni, pinch mic báyìí ni, ó kéré gan. Wọn ò kí ń lè tolerate anything.
Wọn ò ní ìfaradà rárá. Ìgbà wọn ló sì gbéyàwó ẹ kúrò, ó lè ti gbéyàwó mi sí rí. But I don't understand. Kò tí ì yé mi béèyàn ṣe lè wúrú wà bẹ́yẹn o.
Wo, ìyá Tẹ́ni, àríro eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ó kàn yà mí lẹ́nu ni pé Yanjú. Torí bí mo ṣe gbọ́, mo wò pé Yanjú tó quiet bẹ́ẹ̀, àṣé nǹkan gbé ní ẹ̀ tó lè dọ́rùn kọ́ bẹ́ẹ̀ o. You know.
Yanjú tó ń wò yẹn ní wíwà tútù. Ṣé o rí àwọn tí ojú wọn bá tutù gángan, àwọn náà máa ń dáràn jù. Yeah, because wọ́n máa wò pé torí ojú wọn tó tutù yẹn, wọ́n máa dáràn lábẹ́lẹ̀, wọ́n máa dáná burúkú lábẹ́lẹ̀, wọ́n máa ṣe míú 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 míú. Èṣù tó ń gbénu wọn, èṣù tó ń gbénu wọn. Ah, hey! Èṣù ni wọ́n bad gan. Bẹ́ẹ̀ ni wọ́n máa dọ́gbọ́n balẹ̀ jẹ́, wọ́n máa dalẹ̀ rú bójú, wọ́n máa ra tútù lọ́pàá náà. Mi kọ́, èmi kọ́, àrí Ọlọ́run ní mi irọ́ náà pa. Ibi category tọmọ Yanjú yẹn belongs to me. Anyway, mo ti lọ rí pásítọ̀ yẹn, ó díẹ̀ jíṣẹ́ fún mi. Ó sọ wípé ọmọ ẹ̀ ló ti fẹnu kàn bì kan, pé àfi káyà lọ máa bẹ̀bẹ̀ o, ká lọ bẹ̀bẹ̀ kiri ibi tó dẹ̀ ti fẹnu kọ wọ́n láti súre fún kó gbàdúrà fún kára ẹ̀ lè yá. Ìgbà tí mo lè lọ sọ́dọ̀ Yanjú tí mo ti rí kó ti níyàwó mi, mo tètè ya abẹ̀yàwó yẹn pé jọ tú èékánná lọ́rùn ọmọ mi, jọ torí Ọlọ́run. Bí mo yẹ sọ fún nìyẹn pé jọ tú èékánná lọ́rùn ọmọ mi.
Ta ló lọ bẹ̀?
Ìyàwó tí mo rí nílé Yanjú ni.
Ìwọ lọ bẹ̀yàn. Ṣé wọ́n lọ́rọ̀ ẹ̀bẹ̀ lẹ́nu? Ṣé o lè bẹ̀yàn? Ṣé o lè bẹ̀yàn? Kó bẹ̀yàn normally pé ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ṣé o lè bẹ̀yàn? Ọlọ́run má yẹ kó ti lọ dákún nǹkan tó wà lẹ́yìn síbẹ̀. Tó wáyé pé òun gangan ló ń ṣe, á tún ṣe àṣekún sórí ẹ̀ ni. Torí wàá ti sọ ọ̀rọ̀ tó yẹ kó sọ. Bẹ́ẹ̀ ṣe kọ́ra yín náà, ṣùgbọ́n náà ló kọ́ mọ́. Bàtẹ́ ń tẹ̀lé ara yín ní ìjà àti ọ̀rọ̀ sísọ, ọ̀rọ̀ tí ọmọ tó kọ́ léèrè kò yẹ kó máa sọ jáde lẹ́nu. Mo sọ tó, ẹ gbọ́ tèmi lẹ́nu mi rùn. Òun ló délẹ̀ ǹsìn báyìí. Bàtọ́ ọmọ ṣì wà ní age tí yẹn lè fi kọ́ dáadáa. Ẹ tájọ sọ pé báyìí ló ṣe ká sọ fún ọmọ yìí o, kọ́mọ yìí ṣe báyìí, this is the right step, this is the wrong one. Ká kó mọ òótọ́ àti irọ́, kó mọ àìdá àti nǹkan tó dáa. Kó dẹ̀ wá dàgbà kó wò pé àyè lè kí fọwọ́ mú irọ́ ni. Wọ́n ní tọ́ ọmọ rẹ̀ yóò sì fún ọ nísìnyí. Ṣe rí bẹ́ẹ̀ sìn? Ẹni bímọ ọ̀ràn ló ń pọ̀. Ìwọ ló kọ́ ní ìsọkúsọ, ìwọ ló kọ́ níjà. Ìjà dẹ̀ tí kò bá ń sìn wọn ló fẹnu kọ. Sọ̀rọ̀ rí náà fi ń fẹnu kọ. Ó dọ̀wẹ́ o, kò sí nǹkan tó kàn mí mọ́.
Ó kí lóye tó máa ń ṣe báyìí? Bẹ́ẹ̀ ni ó máa ń ṣe bí ẹni pé èmi nìkan ni mo dá bí ọmọ ẹ̀. Wọ́n máa ṣe bíi pé kì í ṣe pé ṣe lájọ bí. Wọ́n tún wọ́n máa ṣe bíi pé ó pọ̀ ju ẹyọ kan yìí náà lọ́wọ́ wa. Ẹyọ kan yìí náà dẹ̀ ló wà lọ́wọ́ wa. Kì í ṣe pé bóyá a ní púpọ̀ àbá ní méjì. Ẹ wàá wá máa ṣe bíi pé mi nìkan ni mo bí, wàá máa dá, wàá máa ti sí mi lọ́rùn. Tí problem dé, wàá ti sí mi lọ́rùn. Ó sì kí o, èmi nìkan náà mo ń sáré kiri. Ó ṣe lé o, èmi nìkan ní kí ló dé? O kì í fẹ́ bá mi dá sí i. Ṣé mi nìkan ni mo bí ni?
Mo ń dá sí wàhálà yà ń sìn. Gbàtọ́ mo ń grow tí ó yẹ ká máa kọ́ bó ṣe ká kọ́, ká fi in one voice ká fi sọ fún pé báyìí ló ṣe yẹ kó máa ṣe. Tí bá ti sọ tèmi gbà yẹn wá ní o bí èmi ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn o, kò lè yí padà. O gbọ́ tèmi gbà yẹn, ìsìn ló wá fẹ́ gbọ́ tèmi gbà tó ti dójú ẹ̀. Àìrọ̀.
Èèyàn kan wà ní ọ́fíìsì ẹ̀ tí mo fẹ́ lọ bẹ̀ torí wọ́n ló ṣẹ̀, so mo fẹ́ lọ bẹ̀ ni náà, a máa jíjọ lọ, a máa jọ lọ bẹ̀ ni o.
Ọlọ́run aṣọ yẹn á lọ jíjọ bẹ̀bẹ̀ lọ́fíìsì, ọ́fíìsì bò. Èèyàn ń bẹ̀bẹ̀ òṣì káàkiri àti mi ìṣọmọ tó ń kọ́ nílé rẹ̀ bẹ̀bẹ̀ òfò. Mo fẹ́ lọ sinmi díẹ̀ rẹ̀ mi ráyè ìranù.
Ẹ má fẹ́ wàhálà, àì má fẹ́ wàhálà, ìgbà àì má fẹ́ wàhálà, àì má fẹ́ wàhálà, wàhálà ń fẹ́ fi bà fún ẹ. O fẹ́ wàhálà, o fẹ́ lọ sí òkè òkè.
Ẹ̀yin lẹ́mọ̀
Mo ti gbọ́.
Àǹtí ọ̀dẹ̀. Ẹ̀rí nǹkan.
Kí ni? Ìdí ni àgbà. Ah, ẹ pẹ̀lẹ́. Dídé kó wá jọjọ. Ẹ àgbà. Ẹ máa jẹ, máa jẹ, máa jẹ. Ẹ ó sì tún bẹ̀rẹ̀. Ó yá gbà. Kó jẹ́ tán pátápátá tó sì mọ́ mi máa dé máa ní mo fún ẹ lóúnjẹ. Kí wọn kó sì tún bẹ̀rẹ̀ sí. Ó máa dùn bẹ́ẹ̀ lẹ́nu mo mọ̀ ń pa ẹ o. Tí bá gbá etí ẹ, tẹ́ni ó ti bẹ̀rẹ̀. Yeah, take. Take. Yeah.
Ṣé kò tí kíkọ́ tí wéètì ló ń ṣe yìí? Bá bí ẹ̀dá kó ju èlé fún ìyọrí ọ̀dẹ̀ oṣù. Ẹ̀yà take, take, open your mouth. I will beat you o. Ẹ̀yà take. Open your mouth. Right it. Bó bá kó jẹ́ ni. Mo ò ní fún ẹ lómi pẹ̀lú nǹkan tó ṣe. Àwọn òde máa jẹ́ náà. Ṣé ọ̀pọ̀ nǹkó sẹ́nu ni? Ìwọ ló bá tiẹ̀ kó sí gbogbo ẹ̀sẹ̀ ẹ̀kẹ́ wàá ṣàjẹlẹ̀ tán, ó máa parí ẹ̀ kí tó fi ẹ́ lẹ̀. Tó bá yá sí wọn sí máa ní pé mi ì fún ẹ lóúnjẹ, mo ò fún ẹ ní ìkọ̀kan máa lẹ́jọ́ ni mò ń rò kiri. Ẹ́ ó máa parí ẹ̀ kí tó fún ẹ lómi, ó lè fògùn lómi. Oya, oya. Oya. O bá kó gbogbo ẹ̀sẹ̀ ẹ̀kẹ́, ẹ́ ó lè fògùn rí, ó máa jẹ́ tọ́kọ tó mọ mi. Kó gbogbo ẹ̀sẹ̀ ẹ̀kẹ́, ìwọ ló mọ̀ gbà. Are you sabi? Tó bá ìwé ní kò ṣe máa gbà ó. Tó bá jẹ́ tán ló máa tó jẹja. Ẹ̀rí àti ọ̀dẹ̀. Thank you, John. Ah.
Ẹ ṣé o, a máa rí bá wọn.
Kò síbi tí mi ò tí ì dé mà. Ah, ẹ wo àwọn èèyàn tó ti pẹ́ tí mo ti bá sọ̀rọ̀ gan, mo ṣe ni mo lọ ń bẹ̀ òkú ẹ̀ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ mi. Ẹ gbà mí, rà mí kalẹ̀, ẹ má jẹ́ kójú tì mí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sọmọ yìí o. Ṣẹ́ni tí bá ti ń bi wọ́n báyìí, ṣẹ́yìn ni, ṣẹ́yìn lẹ ṣépò fún, ṣẹ́yìn lẹ ṣépò wá ní kí mi ní sùúrù o, kò sí nǹkan tó jọ o. Wọ́n tún máa búra, wọ́n máa ṣépè lójú mi báyìí pé tó bá yẹ pé àwọn làwọn ṣe kí nǹkan báyìí padà sórí àwọn ọmọ tiwọn náà. Bó ṣe ń sọ fún mi rí everywhere tí mo bá lọ, ẹlòmíì tí mi bá sọ̀rọ̀ látijọ́ ìgàn nítorí ọ̀rọ̀ ọmọ mi, mo ń wọ ọ̀dọ̀ wọn lọ tí mo lọ ń bá wọn pé ẹ ṣàánú àbíamọ. Bàbá ẹ̀ náà sọ fún mi ní pé àwọn kọ́ àwọn ò mọ anything nípa ẹ̀. Ewu ti sún mi, ó ti sún mi. Àbí bo ni mo tún fẹ́ ru eléyìí gbà? Ẹ wo àgbàlagbà kó máa ṣe báyìí.
Ìyá wa, ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ pa ẹ̀ pò fi ẹnu kọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nísìnyí o. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ látìgbà tó ti wà ń kékeré ni, kó tó di pé ó bàlágà rárá rárá rárá, kó tó gbọ́n rárá ni o.
Wò mí ná, wò mí ná, bẹ́ẹ̀mi ṣe ń fẹ̀gbẹ́ yín bàbá. Wò mí ná.
Ìyá, ẹ̀rẹ̀ ń gbálẹ̀ sí mi lára, èwo lòṣì gan.
Ẹ èmi ló kò ṣe mọ́ báwọn. Ìwọ yìí pọ̀, èmi ò kí ṣẹgbẹ́ ìyálà ìyá ìyálà já ẹ.
That is impossible. My mommy is not dirty. Mommy ò lè máa rùn bíi títí yín báyìí.
Èmi rùn.
Don't say that again. You don't talk to elderly people like that. She your mate. Mama, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú.
Má bẹ̀ mí, ọmọ ẹni kan wá bẹ̀. Ah! Ọmọ ẹni kọ́ bí ọmọ tó kọ́ tí ò gbọ́n tí ò gbẹ́kọ̀ọ́lé òun ni kò bẹ̀.
Ọmọdé ló ń ṣe é. Ṣé mo bẹ́ẹ̀ ni ọmọdé ò lè ṣe kó má wùwà ọmọdé, ọmọ kékeré ló ń ṣe, ẹ má bínú.
Ọmọdé ń ṣe eléyìí.
Ọmọdún mélòó lọmọ yìí? Ọmọdé ni.
Ó dà o, tó bá rí bẹ́ẹ̀ mi ò kúkú bínú. Ṣé ìwà bínú ni? Èmi ò bínú. Ọmọdé òun gan-an ló máa fi bá kú bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni èyí tí ò kúrò láròbó yìí, àdàgbà má kúrò láròbó, ìwọ ìwọ.
Ṣé fẹ́ náà ni kí la gbé kílẹ̀ jù náà? Mo dẹ̀ ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, ẹ sọ pé ẹ̀bẹ̀ tó kí ló ṣe yín gan tí ò ṣe yọ̀kan rí? Ẹ dẹ̀ ń fẹjú, ẹ̀ ń fẹjú, ẹ̀ ní à. Ẹ tẹ sọ̀rọ̀ ayé dágbálẹ̀ ọjà. Ọlọ́run ẹ máa gbálẹ̀ kú níbẹ̀ ṣe wà yẹn.
Ìwọ àtọmọ ẹ máa bá kú. Èmi ìyá Fẹ́mi, wà ó ti tẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ibi tó ti fẹnu kọ gangan gangan gan lẹ dárúkọ yẹn.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Èmi àti ẹ̀ á padà sí village, màá lọ wá obìnrin yẹn. Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé.
Àlàáfíà fún yín.
Yes ma. Say thank you ma. Ah, ẹ wíyà, let's go home.
Wà lálàáfíà.
Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé ma.
Ẹ pẹ̀lẹ́ yìí.
Dúró, má fẹ́ fún ọ sínú mọ́tò o.
Ẹ mọ́mì, iṣẹ́ rí pé àwọn ọmọ tí wọ́n ń bí nìsín àtàwọn tó tiẹ̀ ti ń dàgbà gan, ṣé mo pé ó yẹ kí òbí wọ́n ní iṣẹ́ pàtàkì tó máa ṣe lórí àwọn ọmọ. Irú ọmọ yìí nìsín àti kékeré ló ti fẹnu kọ, tó dẹ̀ yẹ kí ìyá ẹ̀ kó ti bá wí láti gbà yẹn débi pé ó máa wá worst dé level.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ọmọ tá à ń bí láyé ìsìn, Wọn ò rí bí àwọn ọmọ tó wà láyé àtijọ́ o. Àwọn bòmíì wà tán máa ṣẹ̀ sí tí òbí gan ò ní mọ̀. Ká ṣáà máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn.
Ẹ wo, kí lè bẹ̀ mí fún ẹ̀yin ọmọ burúkú yìí o? Ìyá yóò rí yín sí o. Ẹ bá dé kọ́ra yín lọ. Ẹ̀yin ọmọ burúkú burúkú. Ẹ gbà mí, ẹ tún tẹ̀lé mi. Ìhun tí màá. Àwọn ọmọ burúkú àbí ìpàdé ọmọ táwọn ìyá wọn ò lè kọ́ lé tí wọ́n wá ní mi lára tó bá yá.
Ẹ káàsán ma. Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú sálàáfíà lẹ́yìn.
Adúpẹ́. Ẹ ṣe ẹ jẹ́ rántí ojú mi yìí?
Ìrántí mọ̀.
Ẹ wo dáadáa mà. Bẹ́ẹ̀ ni, láti bí ó ti tó ọdún 15 sẹ́yìn.
Ọdún 15 sẹ́yìn, ìlè rántí ojú yìí mọ́ láéláé. Ṣé ẹ̀ ń wáyàn ni?
Ṣé rí ní ọdún náà lọ́hùn-ún, ọmọ mi yìí, ẹ sọ̀rọ̀ òdì sí, àtìgbà yìí ló ti ń ṣe bó ṣe ń ṣe yìí.
Ìyá wa, ṣé ọmọ yìí tó pọnmọ lẹ́yìn yìí, ṣé nǹkan tó ń ṣe náà ló mú pọnmọ lẹ́yìn bí ọmọdé? Ó tún ńlá súwìtì.
Àtìgbà tẹ́ tí wàá sọ̀rọ̀ òdì sí ẹ ló ti ń ṣe báyìí. Bẹ́ẹ̀ ni mo wá ní kí wá bẹ̀ yín ni màmí, ẹ jọ̀ọ́ tó.
Abiyamọ.
Abiyamọ náà yẹn.
Èmi ò ṣe kankan o, ọ̀rọ̀ ẹnu lásán lèmi ń sọ o. Gbogbo àwọn ará àdúgbò yìí sì mọ̀ mí. Èmi ò kí ń ṣépè fún ọmọ ọlọ́mọ o. Jẹ́jẹ́ mi ni mo sì ń lọ. Ìyá wa, èmi ò sọ̀rọ̀ òdì sọ́mọ yín o. Ìní kó má dáa fún mi, sì ní kó dáa fún báyìí o.
Ìkúnlẹ̀ abiyamọ òun ni mo fi bẹ̀rù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ní ni mo fi bẹ̀rù, ẹ jọ̀ọ́. Ẹ kò bá mi ṣàdúrà kan fún. Gbólóhùn àdúrà kan ní kẹsàn sáyé ẹ̀, ayé ẹ̀ máa yí padà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Ẹ̀ ń yí mi sóbè, ẹ tún yí mi poro. Kí ló dé gan? Ó ti ta sẹ́yìn náà lórí. Mo ní ìmọ̀ kankan nípa ẹ sì mú mi dandandan kí n ṣàdúrà, kí n ṣàdúrà. Torí kí ni fi ṣàdúrà? Kí ló dé tí fi ṣàdúrà? Ẹ ti gbà mí náà, ẹ ṣàlàyé ẹ kó yé mi tán. Mo rò pé ọlọ́rọ̀ gbọ́ ni. Àṣà bíi amọ̀ lásán lásán ni èmi mo sọmọ ẹ̀ di bó ṣe dá.
Màmá, ẹ má lọ, màmá. Màmá, ẹ má lọ. Màmá, ẹ jọ̀ọ́, ṣé bá bí amọ ní nítorí Ọlọ́run.
Kí ló ń ṣẹlẹ̀ bí? Ẹ kúrò lẹ́ o. Ẹ kúrò lẹ́ mọ́.
Ẹ kúrò lẹ́, ẹ kúrò lẹ́.
Kí ló fariwo? Kí ló dé mà?
Wúmà tó wà bíbá ìdí tó máa ń dúró síbà dúdú yẹn.
Ìyá Fẹ́mi.
Fẹ́mi lorúkọ ọmọ wọn.
Fẹ́mi lorúkọ ọmọ.
Àwọn ni mo wá rí. Ṣé rí ẹ wo ọmọ mi yìí, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ òdì sí tó ṣe rí bó ṣe rí yìí. So mo wá bẹ̀ wọ́n ní pé ẹjọ́ èèwọ̀ yìí náà, ẹ bá mi bẹ̀ wọ́n pé kó wọ́n bá mi ṣàdúrà
Ìwà wọn nìyẹn. Gbogbo ará àdúgbò yìí ló ti mọ̀ wọ́n. Wọn ò níṣẹ́ méjì láàárọ̀ báyìí, èpè ni alẹ́ èpè. Àwọn nìkan ló ń dágbénu lé torí bí ọmọ kan ṣoṣo tán bí ni ò fi dọ́dọ̀ wọn mọ́. Wọ́n ti fi ṣe wọn, èpè ni.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹjọ́ kọ́ tiẹ̀ wá yọjú. Mama.
Ìyá Fẹ́mi, ó yẹ ẹ bọ́ ta iye elépè náà fi ṣe yín ní sẹ́yìn nìkan ni. Kí ló dé? Ṣáfi ṣe ni ìyá àjẹ́ ṣáfi ṣe yín ni? Kí ló dé? Ẹ wá tí ọmọ ọlọ́mọ lẹ̀ tí yín ti pọ̀ jù.
Kò lè ní dá fún yín bẹ́ẹ̀ ṣe ń dá yẹn.
Ẹ bọ́ ta, èpè yín náà ni àbí aláfiṣe. Kí ló dé? Ṣáfi ṣe yín ni.
Kí wàá ní mọ́mì sọ pé solution ọ̀rọ̀ ọmọ yìí ti máa jẹ́? Kí ló fi ránṣẹ́? Kí ló ní kó sọ fún wa tó máa correct problem yìí?
Mummy, ẹ má bínú, ṣe rí mumsy mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó ń ṣe tẹ́lẹ̀.
Kí ló mean?
Ṣe rí mumsy kò jẹ́ èèyàn kan tó yẹ pé bí káwọn ọmọ àdúgbò kan kọlù wọn àbí kan gbá bọ́ọ̀lù àbí kan ṣe nǹkan kí mumsy bẹ̀rẹ̀ sí í ṣépè fún wọn, èpè ńláńlá, èpè ràbìtì, sọ àwọn ará àdúgbò tí wàá fi sọ wọ́n lẹ́nu. Ó tán, she has nothing to do. Wọn mọ kàn kí ni, kò sí nǹkan tó kọ mumsy pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Èyí ọlọ́mọ ìké ń dáná. Má bínú o, má bínú. Ṣe bí wọ́n ló rọra sọ̀rọ̀ tútù jáde ń sìn? Kò ń wo ni pé how can somebody like you come from that kind of a woman? She's too wild. Ah, I don't understand it.
Ṣe rí ẹ̀yin àgbàlagbà náà lè sọ pé nínú ìkòkò dúdú báyìí lẹ̀kọ́ funfun ti jáde. Then èmi gan mo máa tún fi ń punish wọn most time, mi ò kí ń wálé.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lò kí wálé.
Mo máa ń sọ pé tọ́wọ̀n bá change àwọn kan mọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lò kí wálé. Ah, ó ga ọ̀, Ọlọ́run ṣàánú.
Ṣe rí nǹkan tó ń ṣe Tẹ́ni ò ń ṣiṣẹ́ ayé. It has nothing to do with spiritual whatever. Kò sí nǹkan kan tó kan spirituality pẹ̀lú nǹkan tó ń ṣe Tẹ́ni. Yeah, ńgbà tí mo wà ní States, Something like this náà ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi kan. Tó bá yẹ pé Naija la wà, a máa sọ pé nǹkan báyìí àbí nǹkan báyìí, but nítorí pé ó jọ òun, wọ́n tètè shed light sí fún wa. Ṣe rí nǹkan tó ń ṣe Tẹ́ni is called progeria. Àwọn kan tó máa ń pè ní Benjamin Button disease. Bẹ́ẹ̀ni, ẹ máa ti gbọ́ rí, ó kàn jẹ́ pé ti Tẹ́ni is a little bit different. Ti Tẹ́ni ò common. Èyí tó pọ̀ ní tó jẹ́ pé èèyàn lè wà níbi 20 something years old kó máa look bíi 100 and something. Ara máa ti máa ń jọ, gbogbo skin yẹn máa ti máa shrink. Ṣe ti understand? A máa look very old. Ìyẹn ló common dáadáa. But ṣẹ́rí ti Tẹ́ni, òun náà ń pè ní Benjamin Button reverse disease. Bẹ́ẹ̀ni, òun ni pé at a point a kò dédé stop láti máa grow, ìyẹn mentally kò ní grow mọ́, a wá bẹ̀rẹ̀ sí máa digress, gbogbo thinking ẹ̀, everything máa padà sẹ́yìn bí tọmọdé. Bí ọ̀rẹ́ mi tó ṣe ń sìn bọ̀dé, a kò dédé máa lọ títì, kó rí nǹkan ọmọdé kó lóun fẹ́ rà, kó rí DVDs àwọn ọmọ kékèké kó ní nǹkan tó wù, kó rí ice cream kó ní nǹkan tó wù, 40 something year old guy. Ṣe ti understand? So irú nǹkan tó ń ṣe Tẹ́ni gangan nìyẹn.
Please, wait, wait, wait. Gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí, logically ó lè right torí ó ń sọ lẹ́sẹsẹ bẹ́ẹ̀ ni gbòmọ̀ dáadáa, but I'm very educated, I'm well travelled, mo wà enlightened gan, mo ti kàwé oríṣiríṣi, but mi ti come across nǹkan tó sọ yìí, mi ò gbọ́ rí. Are you really sure what you're saying?
Mo gbàgbé láti sọ fún yín torí àráyè láti sọ̀rọ̀ sí pé medical doctor ni mí.
Ilé ayé yìí bá lè ṣe ó delicate gan.
It's sweet, àbí? That's good. Yeah, continue. Continue.
Ó láti jẹ́ pé o mọ̀ nípa ẹ̀ lóòótọ́ nìyẹn. Ìyẹn tún lè o.
Ẹ ó tiẹ̀ dà bẹ́ẹ̀, àdúpẹ́ pàtí rí àmì àti ní àìdí nǹkan tó ń ṣe. Oògùn wo la máa wá lò fún ẹ sódà gbogbo àtán ìyẹn ló kù báyìí, bá ṣe máa gbé lọ sọ́sítù tá máa bẹ̀rẹ̀ treatment yẹn ní ká ṣe báyìí.
Ṣe rí, as a bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí any cure fún.
Ah!
It's not, yes, kò ń ṣe nǹkan tó yẹ pé bẹ́ẹ̀ máa ní abẹ́rẹ́ kan náà máa gbà fún àbí oògùn kan náà máa lọ, operation kan, kò sí cure rárá fún. Ṣe ti understand? It's like ṣe mental disorder ni máa pè ó, máa kò dédé trigger ni. So tó bá ti trigger, ó máa padà sẹ́yìn, kò sí nǹkan tó lè fi correct ẹ̀ mọ́. The only thing ni pé káréyàn tí ó máa bring ara ẹ̀ down sí level tẹ́ni, tó máa dedicate time at everything fún, tó lè máa jọ máa reason papọ̀ same level, tó máa lè show ẹni love, tó máa lè bá reason, tó yẹ pé irú bó ṣe ń mú nǹkan tẹ́yìn ló pọ̀ jù yìí, ẹni tó bá understand òní ló pọ̀ jù, ó máa encourage, á lè love ẹni yẹn, wọ́n á lè jọ máa reason, ó tán.
Eléyìí ò máa so kò sí nǹkan tá a máa ṣe sí bá ṣe máa bá pò rè ẹ́, eléyìí la máa bá yí. Ọlọ́run dáríjì mi, owó Ọlọ́run máa dáríjì mi. Ó ṣe wá jẹ́ bí báyìí ní Benjamin yìí nínú gbogbo ẹyọ kan la ní nínú gbogbo bí àwọn families ṣe kún ẹbí, ó ṣe wá já wa ló wá dé sí ọ̀dọ̀ wa, ó ṣe wá já wa ló máa bá ládé lálejò, àbẹ̀wò ní gbogbo Benjamin.
Mummy, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ṣe rí nílùú òyìnbó, Áfíríkà láti ń kà nǹkan kún, nílùú òyìnbó àwọn gọ́ọ̀mẹ̀ntì máa ń sanwó tí irú ọmọ báyìí bá wà nínú ìdílé kan, big money. Tí irú ọmọ báyìí bá ṣe ọmọ kan nídìílé kan nílùú òyìnbó, big money.
Lọ́hùn wọlọ́hún ọba. Ọmọ dúpẹ́ náà ní ṣe bó náà lọ sí gbélé ilẹ̀kùn tó di mọ́.
She's so fine, she's so rich, she's a diva. Slay mama, mama. She no dey take nonsense from whoever. She's so fine, she correct oh. She no send, no forget oh. She got grace for head oh. Now she dey bust my head oh. Pepe, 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 rempe. Oh yeah, pepe, pepe.
Teniola o, peperempe. Teniola o, pepe, pepe, peperempe. Teniola o, peperempe. Teniola o, peperempe. Látàyébáyé ni mo Sókè torí lè borí kò mọ̀ pé ìyàgò